Wá rí reason tí mo ṣe rò pé jẹ́ kí n pẹ́ kí n sọ àwọn ọ̀rọ̀ yìí fún ẹ ni pé èmi àti ẹ àní lè jọ máa rò nínú ọgbà yìí o, nítorí pé ó léwu. Àwọn ẹlòmíì tí wọ́n mọ ọ̀nà tí mi belong sí, tí wọ́n ti mọ̀ mí nínú ọgbà yìí tipẹ́tipẹ́ pẹ̀lú àwọn tèmi, kó má lọ jẹ́ pé tí mo bá ní any problem pẹ̀lú wọn, ìwọ ló máa fẹ́ máa fà mí lé lórí, wọn àti rẹ́ bí close friend mi. Èmi ò dẹ̀ fẹ́ kí gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí promise tí mo ṣe fún wọn sí. So a ní lè jọ máa rò pọ̀ rárá. In fact, wọn tẹ gbọ́dọ̀ mọ̀ nínú ọgbà pé èmi àti ẹ̀ mọ́ra rí. Tí èmi àti ẹ bá fẹ́ ríra, tá a bá fẹ́ sọ̀rọ̀, èmi máa mọ tí mo ṣe máa pè é lórí fóònù, àádẹ́pàdé àríra sọ̀rọ̀. Meanwhile, ṣe bó ṣe wù nínú ọgbà yìí, kò sí anybody tó lè dẹ́rù báyìí. Níwọ̀n bá àgbà tẹ́mi bá ṣe wà nínú ọgbà yìí tí mo ṣe exist, ọkàn ò lè dẹ́rù báyìí. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, fọgbọ́n sí o. Yeah, nítorí pé school tó wà yìí, school ọgbọ́n ni. Èèyàn tó bá fẹ́ live nínú ẹ̀, ó gbọ́dọ̀ fọgbọ́n sí.
PK, cut ni.
Ọ̀rẹ́, wáyé tó ń repeat àwọn nǹkan tó ń repeat kò jẹ́ tuntun náà.
Mi ò sí rárá. Wọ́n ní last person. PK.
Mi ò lè ní kí wọ́n wá ṣe cut cut, mo mọ̀ pé ò ní fẹ́ ṣe, àti pé mi kò fẹ́ kó ṣe. Má worry, nothing do me. Ìwọ ṣàkọ wà careful, kò lè máa fọkàn sí. Ọ̀rẹ́, in fact, a ní lè jọ dúró pẹ́ jù. Mo máa ní láti move, okay? We'll talk later.
Ẹ wo, ẹjọ́, ẹjọ́ sẹ́yìn sórí burúkú, ẹ ṣàánú mi, ẹ má yẹ kí n fẹ́ o. Anything tẹ́ bá fẹ́ máa fún yín, ẹjọ́, ẹjọ́.
O ò lè pass course mi. Mo rí pé o ti ń jọ àwọn rífra kan nínú campus yìí tó ti bẹ̀rẹ̀ sí í ṣe káàkiri. Lọ ka ìwé ẹ̀ kí o lè pass course mi. Èmi ti kúrò náà lecturer rádaràda tí ẹ máa ń rí tí ẹ máa ń pèsè yìí yẹn. Tí o bá ti ka ìwé ẹ̀ ló lè pass course ní èmi. Àìjẹ́ bẹ́ẹ̀, o ò lè pass at all. Má wulẹ̀ bẹ̀mí tó get out. Má wulẹ̀ bẹ̀mí rárá, jọ get out. Get out. Get out. Má wulẹ̀ bẹ̀mí, get out.
Àbí báwo ni ṣé wàá pa?
What did you say?
Mo ní pàdé mi, báwo ni ṣé wàá pa?
Èmi ló ń bá wí yẹn. Èmi lecturer ẹ ló ń bá wí pé pàdé ẹ báwo ni? Yẹ èmi ló ń bá sọ̀rọ̀ yẹn yẹn.
Ìwà aláì gbàgbára lẹ̀.
Are you mad?
Gbàgbára lẹ̀ aláì. Guy, cool down for me, guy. Take it now. Èmi náà ti pẹ́ gbẹ́, mo ti pẹ́ nínú ọgbà yìí náà. Mo ń ṣe student mọ́, mo ti di staff. As matter of fact, ẹ gbogbo àkàmà jókòó jì ká mọ tí way forward fọ́gbà yìí rẹ̀. Cool down, guy.
Must be sick. You must anyway. Kí ni nǹkan tí ẹ bá wá ná?
Mo pàdé mi PK.
PK.
Why tó fi ń fìlẹ̀ gbogbo course? Kí ló dé? O kàn fìlẹ̀ course, o kàn fìlẹ̀ course, kí ló dé? Ah ah, mo tún pè ẹ́, mo pè ẹ́ bọ́dà, not once, not twice, not thrice. O ò gbé call.
Mo bí sàmì ò reply ẹni because kí ni kò jẹ́ nǹkan tí mo lè reply.
Mo tún send text, o tún reply.
Hello, hello, hello. BK àbí kí ló ń porúkọ ẹ? O ò lè pass course mi. Kí ni mo sọ fún ẹ? O ò lè pass course mi. Tí o ò bá ka ìwé ẹ dáadáa, o ò pass, o ò lè pass course mi. Hello? Tí o bá believe kó lè máa cause nuisance ní campus yìí, tó dẹ̀ believe kó lè máa disturb everybody káàkiri, o máa wá dé, o ti wá rí àwọn stupid lecturer kan tó máa pass ẹ, kì í ṣe èmi. Wojú mi dáadáa, kì í ṣe èmi. Lọ ka ìwé ẹ kí o lè pass. Tí o bá pass, wàá máa carry ẹ over ní 3 years lẹ́yìn o sì carry ẹ over. Ìwọ àbí kí wọ́n forúkọ ẹ, wọ́n ní bone or one thing.
Egungun tí o lè sọ ọkùnrin ló ké sí yẹn. Egungun burúkú.
Hello, lọ bèrè mi ní Kwara Poly, kò bèrè mi ní University of Ìlọrin ní àwọn ìgbà orí tá a fi ṣe èwe náà la fi ṣe àgbàlagbà. Èmi ò sí gbogbo ohun tó ń ṣe tó kàn kàn ṣe nuisance káàkiri inú campus, gbogbo ẹ̀ làwa ti ṣe rí. Wọ́n màá sọ bí tí màá gbà kọjá fún ẹ tí ó bá bí ẹ dábẹ́ kí o pàdé mi lọ́nà. Gbogbo yìí ẹ jẹ́ ìkankan rárá. Wò ó dáadáa. Má wulẹ̀ gbóbi ẹjẹ́ rẹ̀ wọ́n tí n bá kì í.
Èmi bone. Egungun tí o lè sọ. Tọ́ba bí èmi dákẹ́ mi pàdé ẹ lọ́nà. Guy, na you sọ bẹ́ẹ̀ o.
Ẹ kí wọ́n kí wọ́n dí mi. Ẹ máa fi pẹ̀lú campus. Ẹ̀yin á sọ tó máa fi ẹ lè pass course mi mẹ́wàá yẹn, ẹ lè pass.
Àbí kí ló ṣẹlẹ̀?
Pàdé mi mú wa.
Ayé òní dá, àbó òṣèré láti pàdé ẹ̀. Mo pẹ́ pàdé ọ̀nà pé pàdé àbó òṣèré. Shut up! Ó lè pè ń pàdé sí àbí? Ìwọ lecturer tó ń ṣọ́ mi big boy tẹ́lẹ̀. Ṣé o fẹ́ràn ní bọ̀bọ̀ ìṣá?
Slip of tongue ni.
Olófo ni bọ̀bọ̀ ìṣá mọ̀ṣá. Wẹ́rẹ́ yìí, ìwọ pẹ́rẹ́ ní Mr. Unilorin, Mr. Unikwara Poly, Mr. Unimobil, Unipetrol. Gbogbo uni tó pẹ́ẹ́dà ni mo lọ. Àṣẹ ìwèrè yìí ò ní. Ò ní. Ẹ wá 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 gbọ́ o. This guy na dey see so na genius for school o.
Genius pápá ẹ̀fí kò ní ní school. Ọmọ òwe bàjẹ́bàjẹ́ tí wọ́n ló fi jáde. Kò rí ìbọn rí, ìbọn kò rí rí. Ọ̀bẹ kan tó rí by mistake, ọwọ́ ọbẹ̀ tó bá fi bọ́tà sórí búrẹ́dì yẹn lọ́bẹ̀ tó rí rí. Ó wá wo èmi ní bone. Èmi bone. Egungun tí o lè sọ. If you call me padi again, I swear. If you call me padi again, I swear, I go use hand remove your head. I go dey go house. Ṣoṣo wo ni? Ta ló tì rẹ̀? Wọ́n ló para ẹ̀. Ìgbà tí mo wá bẹ̀ lọ́jọ́, mo wá bẹ̀ fún kankan ni kò ṣe favour fún mi. O lè ta sí mi, wọ́n lọ fún ọ níbi tá a bá ti rí ẹ. Wọ́n lọ tó bá ká wá bá ń bẹ̀, na you sọ bẹ́ẹ̀, no be me sọ bẹ́ẹ̀. So ìwọ ló judge ara ẹ pé fẹ́ kú lẹ́lẹ̀. Hey, listen, Mr. Lecturer, rest in peace. Let's go.
Ọ̀gá ọmọ yẹn ni. Ṣé nítorí pé orúkọ ẹ dàbí orúkọ obìnrin ló fi jẹ́ pé every time téèyàn bá máa rí ẹ báyìí, àárín àwọn obìnrin ló máa ń wà? Níṣẹ́ tí wà láàárín wa, tó bá kúrò lọ́dọ̀ wa ń sìn, ọ̀dọ̀ àwọn obìnrin míì láti máa pàdé ẹ̀. Lọ́bọ̀ tún kúrò ń bẹ̀, àti lọ sọ́dọ̀ obìnrin míì. Kí ni?
Hello, baby. Hi. How are you?
Ẹ pàdé ẹ̀. Báwo ló ṣe ń lọ?
Thank you.
Yeah, báwo ni gbogbo ẹ̀?
Fine.
Gẹ́gò.
Ilé iṣẹ́ rẹ̀.
Wàá ṣeré ìjọba.
Àtúnra mú.
Ó ga.
Ọ̀gá, wọ́n lọ fẹ́ dé next class níbẹ̀ yẹn jàre.
Ọ̀párò lọ jàre.
Báwo yẹn, kí ló dé tó wáyé kí abẹ́ igi àánú lọ wá jókòó sí bí báyìí?
Abẹ́gi òróǹbó.
Bí ẹ jọ ọlọ́run mi náà ní ṣá.
Àbí o. All right, take care.
Mo ń gbọ́ tiẹ̀ jàre.
Ah, nǹkan tí mo sọ náà nìyẹn pé àárín obìnrin la ti máa ń bá ẹ. Kí ni nǹkan tó fà?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? O ti gbà pé obìnrin ló bí mi ni. Obìnrin ló wà wájú mi, obìnrin ló tún wà lẹ́yìn. Alẹ́ obìnrin ni mo wà, àti wípé obìnrin lójú àánú gan. Àwọn ọkùnrin mélòó ló ń ṣàánú èèyàn? Ọkùnrin mélòó ni mo fẹ́ lọ sọ́dọ̀ tó máa ya mí ló wo mọ bí wọ́n ṣe ń tọ́jú mi? Júmi gan ògbẹ́yìn.
Oníròṣì, ó ti like obìnrin jù. Ṣé níjẹta ìwọ àti Ṣadé kọ́ ni mo rí ní tree?
Ṣadé itri ẹ gbàtà parí assignment ẹ ni ọmọ yẹn máa ń ya mí ní ṣùnà tí má ti bá ṣe assignment. Ẹ nà.
Ó ń bẹ̀rẹ̀ ṣe assignment. Ṣé ìwọ ń bẹ̀ mí ṣe assignment?
Ṣé wọ́n lè yàwó fún mi tí má bẹ̀ ṣe assignment?
So àwọn tó lè bá ṣe assignment.
Kò lè bẹ́ẹ̀ ṣe assignment.
Hey, ó ga o. O má worry, mo mọ nǹkan tí màá ṣe, máa jẹ́ ojú ẹ̀.
Kò lè bẹ́ẹ̀ ṣe assignment. Ìgbà tó ní kúkú ṣe.
Mi ì ní lọ́wọ́ mi ò ní. Má worry, mo ti mọ nǹkan tí màá ṣe fún ẹ, kò need.
Ẹ mo na stand up na bọ́ sí fẹ́ jókòó.
Uncle Bone.
Wá gbá yìí.
Ẹ̀yin bẹ́ẹ̀.
Dé wá yìí.
Ẹ̀yin bẹ́ẹ̀.
Ẹ ibo ló ń lọ?
Wọ́n ní kó dàgbà sókè.
Èwo lòun?
Dàgbàsókè níbo?
No hear.
Ṣé ẹ ṣí èrè ṣá? Ikú fẹ́ pa yín ni. Ẹ dẹ̀ máa jupẹ́, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé ẹ lè pààyàn. Ẹ ṣí èrè ni.
Bọ̀ bọ̀.
Ẹ nígbà tó wá ń wò mí nǹkan, kí ló ṣẹlẹ̀?
E be like say you just come this school. In case tó bá mọ̀, torí seat tó jókòó sí. Àwa la ní seat, àwa la máa ń jókòó síbi, àwa tá dẹ̀ ní seat, a fẹ́ jókòó.
Ṣé seat tí bàbá ńlá bàbá yín gbé wá síbí bàbá àwọn ló gbé wá? Ẹ ṣí èrè ni.
Happen, wetin dey happen now?
Hey, hey.
Ẹ ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ṣe fẹ́ sọ̀rọ̀? Ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ ṣe kí ló fẹ́ sọ̀rọ̀?
I want this guy, you dey mad.
Mẹ́ta wà jẹ́ ìdájọ́ tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lára ṣá, ó domi síbò lára.
Mẹ́ta wà jẹ́ alájẹ́ ọ̀dọ́ máa ṣe wèrè fún ẹ. Àwọn ojú ẹ̀. Ó sì lẹ́nu. Ẹ kó sì lẹ́nu.
Ẹ má bínú o, eré ló ń ṣe o, eré ló ń ṣe o.
Hey, Mercy.
Ó ṣí èrè ni wọ́n náà, wọ́n máa já wọn náà lówó máa fi sọ̀rọ̀.
Ẹ má bínú.
Ọmọ náà tún ti fọ́kọ̀ pa.
Ẹ má bàrà yá alájà ẹ̀.
Go. So, see am now. Una know wetin go happen, eh? I get am, mama lọ fún lectures nsìn o.
Baba no dey go anywhere.
Má dàbí pé àmọ̀wé.
Try. Mo gbé sàdánkátà fún ẹ, mo gbé ìlú fún ẹ báyìí. Bóun mà ní. Lọ kí fúnlẹ̀ yẹn nínú campus. Ọ̀rẹ́ mi, wàláhì ó láyà. Ṣé bó ṣe ń jábọ́ tó ń jábọ́ tó ń jábọ́ bí àgbálùmọ̀ yẹn? Èmi gan wò pé àjẹkọ̀ ọ̀rá sẹ́gbẹ́sẹ́gbẹ́ kan kí ọkọ̀ òun kan máa ṣẹlẹ̀ ọ̀nà pé kí lè mọ next step tí máa take. Ah! Ó rí pé bóyá ṣe yẹn, ó lè sọ̀rọ̀ ni, yàrá jẹ ti kú.
Ọ̀rẹ́ mi ò lẹ́nu bàjẹ́. Ṣé wípé tó ti ṣẹlẹ̀ yẹn sìn kò sọ̀rọ̀ mọ́? Ṣé nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ kò bóyá dán mi lójú pé ó já wèrè ni. Èmi kan fẹ́ súnmọ́ kí n gbé ń lójú ní pọ́ọ̀ ó mọ̀ ó máa lẹ̀ ni.
Kò gbé ìgbàjú fún, kò fún ní right àbí kò fún ní three lọ. Ọlọ́run ti dájú wọn kankan bí báyìí. Kí ni irú ẹ̀ Ọlọ́run wo tó yẹ pé nígbà tí mo bẹ̀rẹ̀ action ẹ̀ tí mo dúró tì báyìí tí mo fẹ́ gbé fún un, wọ́n lè báyìí sẹ́gbẹ̀ẹ́ kan, ó káàbẹ̀ jàkúté, kò lè ṣe anything. Ẹ̀rù bẹ́ẹ̀.
Kò lè máa wò ó, kó ṣe pé mo lọ lẹ̀ bẹ́ẹ̀ yẹn náà. N kò fẹ́ mọ next thing tí máa ṣe ni. Ṣé o mọ̀ pé bí wọ́n ṣe ń bá fà yẹn? Ẹ́ o mọ̀ tẹ́mi náà bá lọ súnmọ́ wọn, ó máa dàbí pé a plan ni, but bó ṣe wà yóò wà òkè.
Ọ̀rẹ́ mi, èmi kò tẹ̀lé pé wọ́n lè àṣẹ wọn ò lè ẹ̀mí wọn ò gbé, wọn ò lè ṣe nǹkan kan. Nígbà tí mo sún mọ́, ó tún lẹ́yìn kò lè ṣe nǹkan kan.
But o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣorí next time tí olùkọ́ bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀, tá bá ti rí sìn, o mọ̀ kan tí ń bẹ̀rù wa, èmi ni màá lọ ṣàyàgbàǹgbà wájú ẹ̀gbẹ́.
Àdúró tì báyìí.
Yàrá ìyà, mo ti dé, mo ti gbé tèmi dé. Ẹni tí tó bá ṣe, a máa fún mi.
Ẹnì kì í ṣe pé mi mọ èèyàn tí bóun jẹ́ ọ̀ kọ̀ fún ìyá ẹ̀. Fẹ́ kó mọ̀ pé àánú wà ń bẹ̀. Anytime tó bá fẹ́ tún ṣe bí wèrè, wọ́n dúró ti ìyá ẹ̀ báyìí. Kó ṣe wèrè fún.
Ṣe àgbàgbà Yàrá Báwo máa ṣe ó já wèrè.
Ṣe anything fún wọ̀. Wàá sún mọ́. Bẹ́ẹ̀ tiẹ̀ bàjẹ́.
Ó yẹ ti da. Next one, èmi ni màá lọ ṣe ìwọ́kọ̀ àwọn ará máa wò bí èmi ṣe ń wò níjọ́ yẹn.
Torí tí ìgbà sí bẹ́ẹ̀, á ṣe wèrè fún ìyá ẹ̀. Àbójú ẹ̀jẹ̀ á nà ẹ̀.
Ìyẹn lẹ̀. Ṣé o mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ló campus yẹn kò sẹ́ni tí ò ní gbọ́. Everybody ló máa gbọ́ panu bone àdúró ti alájà ẹ̀ àjọ nà ni. Má máa sọ pé ìwọ nìkan àjọ wà bẹ́ẹ̀.
Ẹ̀mí ò gbé ọ̀nà sì tí ẹ̀mí ò gbé bẹ́ẹ̀ ọ̀nà.
Ṣèbí máa ṣàyà síbẹ̀ ni máa ṣàyà bí ẹ̀yìn ìwọ bá wò kí ni ẹ̀rọ àlàyé ṣe wò. Ẹ wò nǹkan tó ṣe yẹn bóònù nínú ọgbà yìí. Èmi ò lè ṣe o. Mi ì ṣàyà bí ẹ̀yìn kankan.
Hello ọkọ mi.
Hello, ìyá ẹ̀.
Pẹ̀lẹ́ my dear.
But mummy, mi rà láti náà, ó ti ní máa send sí mi náà. Mo ní ìdí ẹ̀ ni.
Ẹ má bínú ọkọ mi, màá ṣe láàárọ̀ ọ̀la. Mi ì tí ì ṣe ẹni pọ̀rọ̀. But very early lọ́la báyìí, màá lọ sí bank, màá lọ sanwó yẹn s'account ẹ̀.
Ok, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ̀, mo ní ìdí ẹ̀.
Mo mọ̀ pé o ní ìdí ẹ̀, má bínú.
Ó wà very important gan, mo ní ìdí ẹ̀ gan.
Iṣẹ́ owó yẹn nìkan náà ni? Ṣé kò sí any problem?
Kò sí wàhálà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rẹ́ ẹ̀ ń kọ́? Ẹ fojú síwèé yín o. Ẹ má ṣe páǹlé o. Ẹ má ṣe jàgídíjàgan o.
Àmọ́ mọ̀ pé school ni mo wà náà. Mo ní láti ṣọmọ jẹ́jẹ́, mo dẹ̀ ní láti rántí ọmọ ní tí mò ń ṣe. Of course, ìwé ni mo wá kà á, mo dẹ̀ gbọ́dọ̀ kọjú sí ìwé mi.
Mo ti miss ẹ o. Mo ti gbọ́, máa bẹ́ẹ̀ ṣe lọ́la, fọkàn balẹ̀, kò sí problem, àṣẹ láàárọ̀ ni pẹ̀lú ọkọ mi.
Kò sí wàhálà. Ẹ ṣé gan. Ẹ bá ṣáà bá mi ṣe owó yẹn, ó wà very important.
Ó dà, ẹ ṣe, ó dàbọ̀. Ṣe jẹ́jẹ́ o, kò rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o, kò dẹ̀ rántí ilé tó ti jáde wá. Tí ẹ jẹ́ rí e, mo ń jọmọ burúkú.
Ọkọ mi. Bébí o ní láti wà ń bẹ́ nígbà tí bó gbá mi létí. Ó gbá mi létí, ó nà mí.
Ṣé mi ò sọ fún ẹ pé omi irọ́ ló fi ṣẹ̀dá bí n pé wọ́n bó ṣe sáré act fún wa sínsìn?
Ah, ah, èèyàn abìdí yàn-án mo gbèdì fún ẹ.
Ọ̀rẹ́ mi, ó mọ̀ pé ojúbọ̀rọ̀ kò ṣeé gbọmọ lọ́wọ́ èkùrọ́. Sórí nínú ọgbà yìí, ó ní láti mọ̀ pé Bímpé kan ọgbà yìí kan á láti ní orúkọ kórúkọ Ọlọ́run.
Just like that. Ah, ọ̀rẹ́ mi, ó bùkù, irọ́ ẹ̀ ti pọ̀ jù. Kí ló dé tó bá lọ ṣe àwọn oníṣe nǹkan?
Fi yọ ọ́ lẹ̀. Jẹ́ ká gbé orúkọ, jẹ́ ká forúkọ kó orúkọ wà, jẹ́ ká mọ̀ pé àgọ́ ti wà bẹ́ẹ̀.
Orúkọ burúkú.
Jẹ́ kó mọ̀ pé a ti wà bẹ́ẹ̀ torí kìíní yìí. Kìíní ló lè ṣe é, kìíní ló lè ṣe é. Ṣó tí wàá rí eléyìí gangan ní yọ ọbẹ̀? Kéèyàn fi dàgbòrú, kéèyàn fi lórúkọ, kó fi wá nǹkan kún nǹkan téèyàn fẹ́. Ó ló lè ṣe é.
Ọwọ́ mi lókè mi sí ń bẹ̀.
Yọ ọ́ lẹ̀ fi yẹn lẹ̀.
Ayé mo jù.
Mo jẹ́rìí ẹ̀. Wo wọn kò máa pa irọ́ ẹ̀ ti pọ̀ jù. Ó máa bó ṣe lọ yẹn, ó máa pa yá ẹ̀.
Oh, Bone, àwọn kankan wà tí mo fẹ́ kó ṣàkíyèsí o. You know say these guys wey dey outside tán gbé container síta yẹn níwájú school, wọn kì í fún wa lówó mọ́ o.
Ṣó.
Oh, who be this?
Alójọ Bone, ìwọ mo wá bá lọ́rọ̀, ṣó ti yí ẹ? Ṣó ní mi tó ń wò yìí, ó mọ̀ mí o. Wọ́n á máa mọ̀ po mi máa dárìn. Mi ò dẹ̀ kí n tọ́yàn, mi ò dẹ̀ kí n fẹ́ kó tọ́ mi. Mi ò kó ètè, mi ò dẹ̀ lá ẹ o. Ó ti yí ẹ, má kọjá lẹ́gbẹ̀ẹ́ mi o, má sùn mọ́ mi o.
Na who sọ bẹ́ẹ̀?
Ah, who sọ bẹ́ẹ̀? Èmi ni mo sọ bẹ́ẹ̀, mo tó sọ bẹ́ẹ̀, mo ṣe sọ.
But was guy, relax. Number one tàwa ló ń bá sọ̀rọ̀ yìí náà.
Gbàgbé, number one tiẹ̀ ni kò ṣe number one tèmi, mi ò là, mi ò kó jẹ́.
Wá, kí ló ń ṣe náà? Ṣé bóòlù bá sọ̀rọ̀ tó gáàsì bẹ́ẹ̀?
Àwọn o, ṣe mi lè wojú náà? Wá, ṣé mi lè dìde mọ́? Wá ló ṣe bẹ́ẹ̀ mọ́, tó bá súnmọ́ mi, mi ò ní gbà rárá, àtẹ́lẹwọ́ lásán ni.
I no understand. Kí ló ń ṣẹlẹ̀? Mo ò ní problem pẹ̀lú anybody.
Ok, o mẹ́ntí wọ́n bá dàgbà lábẹ́ igi lánàá àbí ìwọ ò mọ̀ fún ara ẹ̀.
Bone.
I no understand.
Na that girl wey pour you water as in tó domi sí wa lára ló sọ ṣá.
That guy pour me water?
Yes now.
E no go better for your children.
Eh? Abo òṣìyèrè. E no go better for my generation.
Yes.
Eh, you dey my generation na. Abi you no dey there? E no go better for you. You chop winch. Orí soríire. Ah, see person wey girlfriend harass me.
Imagine.
Pour me water, no talk anything.
Yes now.
O tún wá fún mi lóhùn. Ah ah, who be this one? Ojú ẹ lójú, orí ẹ lójú àbí? Ṣé orí ẹ lójú ni? Súnmọ́ mi kò wò. Who be this?
Wà á ṣó realize pé Bone ló ń bá sọ̀rọ̀ ṣá.
Gbọ́ kó bẹ́ẹ̀. Ó bí láàrin mi àti ẹmu kò fẹ́ sọ fún ẹni kò gbọ́. Má disturb ọmọ yẹn mọ́. Jẹ́ kó rìn bó ṣe wù, kó gbabi tó wù ú ọgbà yìí. Ó dẹ̀ lè sọ fún gbogbo bí tó fẹ́ gbà. Gbà wá dúró. Àwọn apara wa tán.
Bone, ẹ bomi.
Èmi wà nù ẹgbàá bàtà lẹ́sẹ̀ ẹ̀ ni.
Aba, relax.
Àbójú ara jẹ́ gan.
Bone, no vex, no vex, relax, just chill. Ọ̀ bọ̀bọ̀ ìwé yẹn ń tọ́kú láláì ṣe tọ́mtọ́m.
Ah, irú àbí fún ọ lọ táwọn yìí.
Bóyá ló fẹ́ lórúkọ náà gbà yín ni.
See wasted years. You no graduate.
Seriously.
See as they talk.
Bone, Bone, no vex, má bínú. Ó ní reason to lọ, má bínú. Emmanuel.
Kí ló ń pè mí tó ń pè mí, kí ló ṣe lè
Wáyé tó máa ṣerú nǹkan tó ṣe yẹn?
Irọ́, mo kàn ní kí n para tán, kí n fún un lóhùn ní bí a lè work out.
O ní láti para. Tóbìnrin bá rojọ́ fún ẹ, o máa listen, wá béèrè pé kí ni nǹkan tó ṣẹlẹ̀, wá pẹ́ nìyẹn jókòó pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ kó tó react, àti pé tó bá fẹ́ react, kó ṣerú àwọn èèyàn bẹ́ẹ̀ náà.
Ṣé wàhálà ti wà?
Number one wa ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, for God's sake. Tó ṣe wáyé, ó lè jù àbọ̀kú sọ́pọ̀ fẹ́ pa, kí ni mo fẹ́ ṣe?
Apá mi.
Yes now.
Tí wọ́n bá wà bẹ́ẹ̀.
Forget pé mo wà ń bẹ, Bone ló ń bá sọ̀rọ̀ yẹn. Number one, fine, tí mo bá jẹ́ two, tó bá pàṣẹ, mi ò lè yá àṣẹ padà, ṣó mọ̀ ni?
Aṣọ máa pa mí lójú ẹ̀, wá máa wò ni.
Fine, mi ò lè wà ń bẹ̀ kó pa ẹ́ lóòótọ́, àmọ́ bá ṣe ń bá àbọ̀, but o ti láyà jù náà ní problem tí mo ní pẹ̀lú ẹ̀ right from time. Ah, ọmọ, wàhálà wà báyìí o. Máa kí n parọ́ fún ẹ, o lè gba lẹ́tà kú kílẹ̀ tó ṣù. Kọ́lọ́ máa yẹ kó jẹ́ pé mi lọ́ọ́ máa gbéṣẹ́ fún pé kí wọ́n pa ẹ́.
Àwọn ò lè gbéṣẹ́ fún ẹ kó pa mí, kó pa mí, mo ṣùọ̀ fún mi dán.
Bọ̀ ìwọ náà o bá ti má ṣe nǹkan tó ṣe, nǹkan tó ṣe yẹn wà risky gan.
Ẹ bó torí pé wà láàrin wọn náà ni mo wọ́n pé tèmi wà láàrin wọn kí lè para tán. Kí ni solution sí?
Anyway, ọmọ, nǹkan tó máa ṣẹlẹ̀, anyhow tó bá yín lọ, èmi á make sure pé mò ń relate ẹ̀, máa já ìsìn òtí wọn náà bá rìn sí, máa rìn pẹ̀lú fura o.
Kí n tún máa rìn pẹ̀lú fura.
Lọ́wọ́ yìí, máa rìn pẹ̀lú fura ni. Jẹ́ kí anybody máa lọ, ìwọ gbá báyìí, kí mi gbá báyìí.
Bí school ṣe ti declare week ní students week, èmi náà fúnra mi ti declare week ní fuck up week.
Week tí ma fi treat gbogbo fuck up tó wà nílẹ̀, lecturer ni o, student ni o, whoever tó bá ti ṣe mí bone, èmi bone, egungun tí ò lè sàn, tí ò lè crack, inú week ni ma treat gbogbo fuck up yẹn. Yes, mo lè lẹ́ni tí bá fi bẹ̀rẹ̀ nú ọkàn ọmọ yẹn, ọmọ tó wù mí bone, èmi owó mi ti tinú campus ó domi sí mi lára, bóyá water supply àní daddy ẹ̀ kò yé mi. Boyfriend ẹ̀ náà tún wá wá, ó ṣe gẹ̀ bí signboard ẹ tí mo lè fi half bullet máa fi pa, kò jẹ́ one full bullet, half bullet máa fi pa dànù yẹn náà wá fọ́n bùnbi. Ok, no problem, no problem. Mo ti declare week yìí fuck up week. Mo fẹ́ treat gbogbo fuck up. Ọmọ ẹ̀ gangan dẹ̀ mo fẹ́ fi bẹ̀rẹ̀. Yes, mo fẹ́ nǹkan tọkọ ẹ lè ṣe. Ẹ gbọ́ mi, this night, dead or alive, mo fẹ́ mọ̀, dead or alive, mo gbọ́dọ̀ rí ọmọ yẹn. Ṣé ń gbọ́ mi? Mo gbọ́dọ̀ rí ọmọ yẹn dead or alive this night. BK, ìwọ gangan ló máa lead hit yẹn. Mo fẹ́ rí ọmọ yẹn.
Yeah, bóun ọmọ wo ló ń sọ náà?
Stupid question ló ń bèrè lọ́mì yẹn. Ọmọ tó tóbi sí mi lára, of course. Bí pé what's her name?
Yeah, fine, fine. Kò sí wàhálà.
Yes, bó ṣe wà nìyẹn o.
Kò sí wàhálà.
Ọmọ yẹn mo fẹ́ fi bẹ̀rẹ̀ week yìí kí wọ́n nǹkan tẹ́nibọ̀dì lè ṣe. Màá sọ bẹ́ẹ̀.
Àyí sọ bẹ́ẹ̀.
Màmí sọ bẹ́ẹ̀.
Hello, Emmanuel. Yeah, bro, how you doing? Yeah, there's a problem again. O máa ní láti sọ fún ìyàwó ẹ̀, a ṣẹ̀ṣẹ̀ meeting tán. Èmi àti Bone, a máa bust ọ̀dọ̀ ìyàwó ẹ̀ lálẹ́. A máa bust ibẹ̀ lálẹ́, tested, yeah. So o máa ní láti sọ fún kó kúrò ní school pátápátá. No, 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 no. Kó má lọ sọ́dọ̀ ẹ̀rọ kankan ní kó kúrò ní school pátápátá. Yeah, now you're getting it. Kó kúrò ní school. Jọ̀ọ́ torí Ọlọ́run, please, because I don't want anything to happen to you. Yeah, má worry, má worry, má worry. All right, one love, bro. Nothing do you.
Ọ̀rẹ́ mi pé ṣàlàyé gbogbo boy bó ṣe rí gbogbo parí wèrè. Ó tún ní God láti upload ẹ̀ sórí Facebook. Aláìkọ́ bíi 20 million tó lè ṣe kò lè yọ. Ó wà disgusting. Adéṣewà, wọ́n ti pé rí.
Torí Ọlọ́run ṣáà rọra fi mí sílẹ̀ báyìí. I need to think about some things.
Wọ́n filẹ̀ wọ́ filẹ̀ lé ò fáyà.
Pink. Oh, ó ga ọ.
Bó ṣe rí. Ilé ìwé kó wà ní.
Who is there?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, baby?
Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀, ẹ̀yin ladies, ṣé ẹ máa gbọ́ tọrọ?
Sọ̀rọ̀.
Ah, ogun ti dé. Ogun ti dé.
Kí ló ṣe?
Farabalẹ̀, gbọ́ tèmi o. Ṣé rí alẹ́ ní gbọ̀ngàn ni wọ́n bọ́ àbọ̀sì yín mọ́lẹ̀.
Mo lè sọ.
Ẹ farabalẹ̀, àwọn eléyìí ò ṣeré níbi ṣeré ṣeré. Àwọn bó ń bọ̀ ọ́ bọ̀ àbọ̀sì gidi, wọ́n gbógun bọ̀ ni. Èmi dẹ̀ ti gbọ́, mo dẹ̀ ti mọ̀ nǹkan kí wọ́n sọ fún ẹ̀yin ladies yẹn. Ẹ wò ó, ẹ kúrò nílé. Kò ń ṣe pé ẹ kúrò nílé bí mo ṣe bá ṣe ń lọ sí yẹn, máa kúrò nílé. Tó bá wù yín kí ẹ lọ fóṣù kan, ẹ má wọnú school rárá. Ah, ó ti mí nìyí jù.
Ẹ jọ, Emmanuel, ṣáà kúrò ní fóṣù 2.
Ee, tó bá wù yín kí ẹ lọ, ẹ lè lóṣù 5 kò ní mí níbọ̀, ẹ kọ̀ kúrò nílé nìyí. Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ o? Wọ́n ń bọ̀ lálẹ́ ní o, wọ́n ń bọ̀ àbọ̀ sí o. Wá baby, ó ṣe pàtàkì kí n sọ fún wọn, àwọn lè má lọ, wọ́n lè lẹ́mìí wọ́n láàrin mi àti ẹ, kúrò nílé o, kúrò nílé o.
Bó ṣe sọ ibẹ̀ náà ló ṣe rí. Ìjábọ̀.
Oṣù kan. Ẹ wo bí ẹ tẹ́ ń bọ̀, baby, alẹ́ yìí lọ́pọ̀.
Jọ ìwọ ọkọ mi. Bẹ́ẹ̀ni máa tẹ̀lé ẹ lọ fóṣù 2.
Oṣù 2, oṣù 3 àgọ́kọ̀ yìí.
Oṣù 3.
Ọmọ kan tá a máa ṣe bóyá oṣù kan tó sọ yẹ ká fún oṣù 2 pọ̀, ó lè pé mẹ́ta láti kúrò sí.
Àpẹẹrẹ sọ fún yín lọ́jọ́ yẹn o. Ṣé o kó wọ̀dọ̀ ló fà? Ọmọ kó wọ́n ló fà? Kí la máa mú lọ nínú? Kí la fẹ́ kọ́?
Ta ni yẹn o? Ẹ̀sìn títí. Ìjọ mẹ́ta.
Ṣé wàá òkè?
Mo wà pa wọn.
Pẹ̀lẹ́ bí ṣe. Oh, daddy. Daddy ra sir. Daddy.
How are you? Pẹ̀lẹ́. Báwo ni studies?
Adúpẹ́ sir. Ọ̀rẹ́ mi kọ́ sir.
Oh, Bímpé.
Bẹ́ẹ̀ ni sir.
Ó wà nù létí ẹ̀.
Abẹ́ ń jáde ni sir.
Oh yes, mò ń jáde ni.
Oh, ó dẹ̀ dùn bí o.
Kẹ́ take care ara yín.
All right, daddy.
All right then.
Ọ̀rẹ́ mi.
Àbí ń pè bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi, fine. Ọ̀rẹ́ mi ò bad o.
Ó ṣe jàre, wọ́gùn ò bad. Thank you. Ọ̀rẹ́ mi, kí ló dé? Mi ò rí ẹ́ ń school. Mo délé, mi ò bá ẹ, mi ò bá Ṣẹwà, mi ò bá Fọlákẹ́, ẹ kàn múlẹ̀kùn ẹ ti pa. Kò sẹ́ni ọkọ láround. Kí ló dé tó wá sí school?
Ó kàn wù mí kí n kàn fara mọ́lẹ̀ díẹ̀.
Ah, ah, ó fọ́ ni. Ó kàn wọ́n ẹ kó farapamọ́ sílé tó dẹ̀ mọ́ pa ní test. A ṣe test ń jẹta náà. Ó wá sí school. What? Mo sì wá lé. So mọ́mí wà round. Ẹ̀ ó tẹ̀ kí n jẹ́ kán jáde kí n sọ̀rọ̀ gan ni.
Ẹjọ́ ń jáde.
Anyway, wo ọ̀rẹ́ mi bí pé o ò fẹ́ serious mọ́.
Gbàgbé, àwa ti pass. Ẹ̀yin tá a ṣe exam, àwa pass.
Ìwà pass, ọlọ́jẹ́ kémi náà tó ẹ̀.
Àmín, àmín, àmín.
Wo ebi yìí ni.
Mo mọ̀. Ti fún lọ́rọ̀. Kí ló fẹ́ jẹ?
Anything, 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 anything.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Hello Ṣadé, báwo ni? Ṣé wàá òkè? Wo jàre, mi nílé wá o, bí a kò wá mi lè wá, ẹ wá wá wò mí lé.
Ẹ kú ilé o.
Ah, jọ jọ jọ, máa pè padà, ọkọ mi ti dé, máa pè padà. Hello dear.
How are you?
Oh, fine.
Oh, Bímpé. That reminds me. Kí ni Bímpé ṣe ń ṣe nílé? Bímpé, kí ló ṣe ń ṣe nílé? Ẹ́ ó ti pé oṣù kan tó ti wà nílé. Àwọn lecturers yìí ò sí on strike. Kì í ṣe pé school yìí wà on holiday. Kí ló wá mú ṣe nílé? Sọ fún ẹ lásàmẹ́ǹt pé kó lọ jókòó sínú ilé kó máa ṣe ni? Àbínú ilé la sanwó fún pé kó o ti máa kàwé?
Dad.
Ah, no, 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 no. Má fún mi ní flimsy excuse kankan. Mi ò fẹ́ gbọ́ excuse. Mi ò fẹ́ gbọ́ excuse rárá rárá bó tilẹ̀ ó kéré mọ́. Ohun tí mi fẹ́ sọ ni, first thing tomorrow morning. Ṣó gbọ́ mi? First thing tomorrow morning, kó kó o gbẹrù ẹ iléèwé yá.
All right, Dad.
My dear, mo wà nulẹ̀.
Okay, bye bye.
All right, Dad.
Wá bí wá bí, ṣé ti gbọ́ kọ́tà sọ? First thing tomorrow morning. Alele, rí ìmọ̀kò tó ń ṣe ilé. Wà á kọ́ jókòó láti jẹ́ tó ti wà nílé, kó kàn tẹ iPad, kó máa lọ kó máa bọ̀. Full.
À ń ṣe bẹ́ẹ̀.
Guys, gbogbo ọkọ̀ lè máa dúró ká máa wò báyìí náà. Ṣé mo pé lecturer yẹn tún ti bẹ̀rẹ̀? Lecturer yẹn ti bẹ̀rẹ̀ o. The last time tó ní ká wá fún meeting náà, same thing tó ṣe fún wa ni. Ó ní ká wá, kò wá. So ní sáà tún ti dé sí, kò tún sí bí báyìí. Mo mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe fún wa náà nìyẹn. Ẹ ẹ̀dẹ̀ jẹ́ ká máa lọ tá a bá ní nǹkan ṣe. Ah, àbí kí lẹ feel?
Ẹ ní sùúrù. Tó tọ́lọ̀ tó sọ o. Àìwò náà máa dójú ọ̀hún lẹ́ṣọ́ra, a kàn máa fura sí sọ mi pọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, a ní rí wọn. Ẹ wá tábà tí rí ẹ kẹ́ anybody get out, ká máa lọ́ọ̀lì wa. A ní kọ́ta fẹ́ ṣe náà, a lè máa dúró dè wọn náà.
Àbíbí ẹ yẹ ká fún wọn ní bíi 5 minutes, after 5 minutes tábà ti rí wọn, everybody á lè máa get out.
5 minutes. Ọ̀rẹ́, ṣé wọn náà fẹ́ dúró 5 minutes?
5 minutes ẹ̀ wà òkè, bí a ká dúró 5 minutes.
5 minutes after 3 hours àti dúró already tí kò wà, tó tún ṣe bẹ́ẹ̀ the last time tí ò wà, èmi ò lè dúró mọ́ o. Tó bá ti ready, bá mi nu yàrá.
Ọ̀rẹ́ mi ò ń lọ.
I'm sorry, I can't wait no more.
Ẹ wo, ẹ lọ tẹ́ bá máa lọ, kẹ́ kó ṣì lọ jàre, kẹ́ ẹ jẹ́ ká mú ìyàwó àtàkùn sí.
Jẹ́ ká lọ, èmi ń lọ tí ìwọ náà bá ṣe fẹ́ dúró.
But 5 minutes ò pẹ́ jù mọ́ náà, ẹ jẹ́ ká dúró.
Ah, ó ga, ó sún mi. Ó ga nu kíláàsì yìí o. Ah.
Wá, kí ló ń ṣọ̀rẹ́ ẹ̀ tó lè dúró? Ṣé 5 minutes ti pọ̀ jù láti dúró ni?
Ẹjọ́ ń jà ní òṣèlè mú iṣan.
Lọ́tọ̀ Ọlọ́run máa sọ̀rọ̀ sí mi o. Ah, kí ló ń ṣe ẹ́?
Wo bẹ́ẹ̀ mi tẹ̀ ṣe wà yìí, ẹ dúró fún 5 minutes, ẹ dúró fún 10 minutes, èmi máa dúró de dòrò icon bí mo ṣe wà kàn mí pẹ̀lú lecturer ọkàn.
Àbí bí o tiẹ̀ ní wèwo lórí burúkú tàbí àwọn dúró látà ṣé àjẹgẹ́ bíi kíní wọ́n ẹ wo up to 5 minutes ń sèmi lọ.
O ò mọ̀rọ̀ sọ, o kò máa sọ̀rọ̀ ṣàkàlà.
Mi ò mọ̀rọ̀ sọ, kí ló mean? Mi ò mọ̀rọ̀ sọ. No, ìwọ ló mọ̀ sọ. Get on, get out jọ, tó bá yà àwọn lecturer, ìwọ ni wèrè gan.
Kò ní da fẹ́yìn bí èyí tí tẹ́wà ti lè nọra yín.
Orí ló kéwú tẹ̀lé gbogbo tó bá ṣe kọ́
ọ̀rẹ́ jẹ́ méjèèjì táwọn tilẹ̀ méjì kan bára yín jà.
Dúró báyìí, everybody máa ń lọ. Ṣé wọ́n fẹ́ dúró ní 5 minutes?
You know what Jimmy come because I'm gonna be dragon. Movement.
Ọmọ yìí ti lọ.
Kí ni? Orin gbogbo ìlọsọ gbogbo òwò dákẹ́.
Mo rò pé tó kí ló ṣe orin gbogbo nǹkan tó sọ yìí náà.
Ṣóòrùn
Olúwa ẹ gbá mi létí ni.
Ogun mi dání, ọlọ́ọ̀ bá ń gbọ́.
Ẹ wá, kí ló ń ṣe gbogbo yìí? Ẹ kàn pariwo ha ha ha. Ṣé ẹ mọ̀ pé àwọn ṣọ́kà ló gbé lọ yẹn?
Ṣọ́kà kẹ̀.
Direct entry lọ fún yẹn.
Ó correct. Ṣọ́ra àwọn tó ń gbé lọ yìí, àwọn bone. Yes.
Kí ló wà?
Pariwo rárá o.
Ìwọ ni ẹni náà. Ìjọ rántí mi.
Mi rí yìí láyé mi ìmọ̀ yìí ìmọ̀ yìí.
Wow. O mọ fèsì. Hmm? Okay. I go remind you to embarrass me. Not only me, na àwọn guys mi nínú ọgbà. Bí ẹni pé bàbá ẹ ló lọ gbà yìí. Very funny. O tún wá ní guts láti lọ sọ fún boyfriend ẹ ń fún Romeo and Juliet. Yẹn náà wá bá wa, o tún wá ń fohùn lẹ̀. Ìwọ ló ṣẹ̀ wá o, àwa tó ṣẹ̀ á react. Ó wá lọ sọ fún boyfriend ẹ, mo mọ̀ whatever tó sọ fún. Yẹn náà wá wá, ó ń ṣe love àbí? It's okay. Ọmọdé akéwọn máa rí pọ̀ wọ̀nyàn nífẹ̀ẹ́ ara wọn at times, especially ayé ta wọ́n sì kò sífẹ̀ẹ́ mọ́ àbí mo purọ́? But sweetie, gbọ́ mi, I've got some good news, very good news. Oh, come on, Maki, Maki, no cry, no cry. You no bad like that. Hmm? I've got some good news for you. Good news ni pé mo rí pé wà tọkọ ẹ àbí boyfriend or whatever, ẹ nífẹ̀ẹ́ ara yín gan. So good news ni pé tí bá ti pa ẹ́ tán,
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ má pa mí.
máa pa òun náà, so I lè continue ìfẹ́ yín wherever, bóyá hell ni àbí heaven. Ìwọ. Shut up! Owó èmi bone, èmi bone, egungun tí ó lè sàn, bone wey no fit crack. Why humiliate me?
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Làwọn sọ bẹ́ẹ̀. Hey guys, ẹnu pa, ẹnu ṣẹlẹ̀ṣẹ̀. Mo fẹ́ máa rí ẹ̀jẹ̀, mo fẹ́ máa rí ẹ̀jẹ̀, ẹnu kẹ́lẹ́ jáde lára ẹ̀.
It's okay, it's okay, it's okay. It's okay now, it's okay now.
Ọjọ́ mi ti bá ọjọ́ mi ti.
Now listen up, gbogbo yín. Mo ti fẹ́ jẹ́ kó kún sí ẹjọ́. Mo fẹ́ jẹ́ kó suffer, kí pain yẹn, ìrora yẹn kó feel ẹ̀. Ẹ ti understand? Kó mọ̀ pé next time nínú ọgbà àjúrà wa lọ. Àmà feel ẹ̀ bí for just 2 hours. Understand? PK, Jacuzzi, Lẹ́ṣì. Ẹ máa tẹ̀lé mi, a máa wọnú ọgbà ká lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Then ọmọ West, wàá ń dùn ọmọ yìí. So mọ́gì yẹn, make sure pé ó tight.
Why 2 hours a máa fi wà rè yẹn? Guy, make you torture this girl well well. Oh, na who sọ bẹ́ẹ̀?
Na you sọ bẹ́ẹ̀.
Na me dey sọ bẹ́ẹ̀.
Bó na you sọ bẹ́ẹ̀.
Bó. I make you torture this guy well well.
Na you sọ bẹ́ẹ̀, baba go do am to last call.
We dey come.
Bone.
Ẹgbẹ́ mi o.
Dey mad, God punish your enemy.
Ọmọ West.
Because mi ò like nǹkan tí lecturer yẹn ń ṣe fún mi náà. Ó kàn ń ṣe mí bó ṣe wù ni tí ò dẹ̀ yẹ kó máa hápùn bẹ́ẹ̀. Ṣé ó lè bá àwọn alágbára náà gbà yìí, àwọn alágbára tó jiná gbà yìí mu? Ṣé ó lè bá wọn perform bóyá ń bá mi perform yìí? Ẹ́ mo dẹ̀ mọ̀ pé kò sí nǹkan méjì tó fà á. Ó dà pé ó ti rí mi tán, ó rí pé mi ò sí náà àwọn alágbára nu campus. Torí tó bá rò pé mo wà náà àwọn alágbára, kò ní wàá ṣe mí báyìí náà.
Aṣòwò kù, má máa sọ báyìí mọ́. Àwọn wo lálágbára nínú campus yìí? Ọ̀sálágbára kankan, ọ̀gbẹ́ni, má máa ṣe báyìí mọ́. Sórí nǹkan tó kàn dùn mí lọ́wọ́ yẹn pé èmi àtẹ̀wé ìwà ẹ̀ 5 and 6 ni wá. Bọ̀ ó máa ń fi mi ṣeré, ìsàgbọ́n fi mi ta kite. Ó mọ̀ mí, èmi Santo. Sórí tó máa sọ̀rọ̀ àwọn alágbára nínú ọgbà yìí, èmi ni number one nínú ọgbà yìí. Èmi no oògùn ọmọ mi ni ó yà mo fi ń dá ẹ lójú bóyá wà ẹ̀ ń sìn kò lè mọ ẹ̀yìn tèmi jẹ. Lẹ́ṣọ́ àtúwọ̀ sọ pé ń tẹ́tí yẹn tó ń bojú ẹ̀ jẹ́ yẹn wà láìtàlá aláàkó àti ìbá ti bojú ẹ̀ jẹ́ kó pè mí lọ́mọ àlè. Èmi máa jẹ́ kó mọ̀ ẹ́ pé àwa táwa nínú ọgbà yìí lélẹ̀, àwọn tó nínú ọgbà yìí ló ń bọ̀.
Ìbílẹ̀.
Jẹ̀dí ń fọ àwọn kan chance school, máa wọ́n wèrè yẹn kọ́ ọ́ fìdí stain chair mi. Èmi bone.
You dey mad ní jàre.
Èmi bone. Èmi bone, egungun tí ó lè sàn.
Ó sọtì.
Ọmọ yẹn wò mí títí, ó wò mí. The girl look me, he look me go from up go down, from down go middle, come come up again. Ó wò títí inú school, èmi ló fẹ́ fi pa. Ṣe mọ́ ìrora tọmọ yẹn ń jẹ́ ń sìn?
Ó gbọ́dọ̀ jẹ̀yà ni.
Ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Á jẹ ìrora yẹn badly. Na mi sọ bẹ́ẹ̀.
Na you sọ bẹ́ẹ̀.
Na mi sọ bẹ́ẹ̀.
Na you sọ bẹ́ẹ̀, àgbà.
Get. Á jẹ ìrora yẹn gan. Mo fẹ́ fi yé ni. Ẹ̀rọ tọmọ tó ìwà yẹn lẹ́yìn tí bá pa tán, màá tún fi make owó.
Bẹ́ẹ̀ni, business.
Mo fẹ́ fi yé pé mi nìkan ni bone. Only one bone. Egungun tí ó lè sàn.
Tó wà náà gbà yìí.
Tó wà nù ọgbà yìí ni mo jẹ́ bẹ́ẹ̀.
Sọmọ mi.
Tí bá pa tán, màá gé orí ẹ̀. Ẹni tó nídìí orí, màá fún lórí, màá tà fún. Ẹni tó nídìí ẹsẹ̀, màá tẹsẹ̀ fún. Ẹni tó nídìí fún, màá ta ìfun fún. Màá fi make owó so that in this life tó wá yìí àti next life tó bá máa wá, á mọ̀ pé mi nìkan mo jẹ́ bone. Èmi bone. Egungun tí ó lè sàn. Nínú school yìí, èmi nìkan mo jẹ́ bẹ́ẹ̀. Before me na me, after me na me, na me go still be me before me. Èmi náà ni. Ah, na me sọ bẹ́ẹ̀. Bone.
Na you still dey sọ bẹ́ẹ̀.
Na you sọ bẹ́ẹ̀.
You.
And na so e go be. Ẹ wá gbọ́ mi o, 2 hours péré ló kù báyìí. Just 2 hours mo fọmọ yẹn. After 2 hours, bàbá ti lọ́bẹ̀, mo fẹ́ parí iṣẹ́ ni. Understand? 2 hours péré, mo fẹ́ kó jẹ́ ìrora yẹn dáadáa. After 2 hours, a padà sínú gbé yẹn.
Alọpa. Ẹ bone, me, I would like to need head. Na head I need.
O ní ìdórí ẹ̀.
Like, seriously.
Ìwọ ló lórí, mo fún ẹ lọ́fẹ̀ẹ́.
Bàbá èmi lè dọ̀wọ́ o.
Apá ló fẹ́ ẹ má pa, ìwọ ló napá ẹ. Èmi ò tiẹ̀ ní gbogbo ẹ̀, nǹkan tó mi kọ́ ní fún ẹ, ìfun ẹ àti ibiṣẹ́ ìtọ́wọ̀ ọ̀rọ̀ máa ń wà nù bọ́dì yẹn. Mo fẹ́ fi ṣoògùn àìkú. Èmi bone, egungun tí ó lè sàn. Èmi ni mo sọ bẹ́ẹ̀, na mi sọ bẹ́ẹ̀, nothing dey happen.
Na you still dey sọ bẹ́ẹ̀.
Bó àbá o, egungun burúkú tí ò lè sàn.
Ẹ guy, how far?
Bàbá o, I tell you say I go do am more than expectation.
Everything wan under control abi? Ṣó ń jìyà dáadáa? Ṣó ń jìyà dáadáa?
Shebi dey hear voice. Na so.
Good, good, you know, good, good.
Tí mo fẹ́ gangan nìyẹn. Yeah. 2 hours time máa padà wá.
Boom!
Yeah.
Ìwọ ìjọba kú sílé wa. Omi ẹ̀ tó ń bá ta ni ní kámpọ̀sì.
Yeah, boom.
Wetin happen?
Mo ń bọ̀, mo fẹ́ wọnú class. Kí n tẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀.
Okay, class, okay. Kò sí wèrè. O sọ school fees.
Má pẹ́. Ah, na shit now. Irú ọmọ yẹn kó máa domi sùúrù bọ́ọ̀sì lára.
Ah, ojú ẹ̀ bó ṣe ń dán.
Fi yọlẹ̀ má tàn mí.
Ó dé fàṣírí ọ̀la èèyàn wá.
Níbo ẹyin?
Kí ló dé tó pẹ́ dé?
Ah, mama dá mi lóhùn. Mo ń sort out àwọn one or two things kan ni. As usual, you know.
Wo after all, Títí wà lókè, ó ń dúró díẹ̀. Ẹ̀yà. All right, no problem. Bye.
Ìwọ ọmọ tó ń dáná ọgbà irú.
Gbàgbé.
Ìwọ àwò tán.
Mo dájú máa ń bó ti ń lọ tó ń nu ọgbà yìí ni.
Orí ẹ pé.
Tó ń da skul àti tó ń ní skul mú mọ́ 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 lẹ̀ àti mú lẹ̀.
Tó ń jágbá bí wọ́n ló sọ́kò mọ́ wọn.
Gbà bẹ́ẹ̀.
Ìwọ ló mọ̀ wọn sáńtò.
Ó máa lọ gbà bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ yẹn. Wọ́n ṣàgbà.
Hello, hello, Emmanuel. Hello. Relax, relax, kò gbọ́ mi dá sí. There is a big problem now. Yeah, wàhálà ńlá gidi wà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Relax, relax. Sórí mi ní láti parọ́ fún ẹ. A ti kidnap girlfriend ẹ. Mi dẹ̀ ní láti parọ́ fún ẹ. A ti nà gan, a ti ṣe léṣe gan. Wo bí, sórí reason tẹ́mi ṣe pẹ̀lẹ́ lè, there is a way out. Yes, there is a way out. Yeah, there is a way out. Relax, relax. Fine. O mọ̀ pé tó wà lẹ́yìn main campus yẹn.
Up campus.
Yẹ ibẹ̀ la so mọ́.
Igbó tó wà lẹ́yìn yẹn.
Èèyàn kọ́ sọ pé dédé ló wà pẹ̀lú ẹ̀sọ́. O máa ní láti lọ kó mọ́tò ìfẹ́ rescue ẹ̀.
A ò ní sori burúkú àti ìjọ tó lọ ẹ ẹ ló friend.
Kò sẹ́ni time from now, a máa pa ni o.
Ẹ máa pa nínú ọgbà yìí.
Farabalẹ̀ kó gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. Just act fast. Èèyàn kan sọ pé ló wà pẹ̀lú ọmọdé kúwọ́ náà kì í sọmọ ìkéré ọkùnrin ní ẹ. Ẹ can't you understand? Can't you understand?
Má kàn án lára bẹ́ẹ̀ sí.
Yes.
Wàhálà kájọ máa wò bọ̀.
Bone, bàbá, wàhálà wà o.
Ah, guy, wetin happen?
Ẹ lè bí kí mo ṣe ń tàn bẹ́ẹ̀, mo kàn lọ́ọ́ rí BK tó ń receive call tó lọ́ọ́ sọ fún àwọn guys kan pé ọmọ ta fi sínú inú igbó yẹn pé ọkọ̀ pé ó dà lọ́dọ̀ ẹ̀. But bí mo ṣe ń wò bò bí àṣà àwọn guys tí BK pè yẹ, ó ní kó lọ rescue gẹ̀ẹ́n.
Wetin I tell you? You see that big as I dey look am, I know say na betrayer.
I know wetin fit happen, bàbá o. Bàbá, bó ṣe jẹ́ gangan mo yẹ sọ fún yẹn. Àbọ̀ BK yẹn, mo gbọ́ pé mẹ́kọ́ ni. Ó sọ fún àwọn guys yẹn pé kí kọ́ máa lọ síbẹ̀ pé ẹ̀kọ́ pé la fi ti gẹ̀yìn. Bàbá, anything fit happen, BK.
Baba, you know say I dey talk am say.
Bone, how far na, guys?
BK, my man.
Adé jàre.
Alpha. Kí ló ń ṣẹlẹ̀?
Nigga, what's up?
Adé, I just dey.
Ọmọ, nobody dey class o. Serious. Mo kàn tẹ̀ dúró, mo kàn yọjú ni mo rí pé kò sí anybody nínú class.
Kò sí anybody nínú class. Ta ló fẹ́ fún lecture? Lecture òṣùwò ni. Lecture àgànṣó get ara. Ṣé gbogbo èyí tó ń ṣẹlẹ̀ ń lu ìgànṣó tó kéèyàn máa lọ sí school mọ́ ni?
Ó sú mi o.
Ìgbà tó ti lọ mo ti wò pé kò sí anybody ń bẹ̀.
Ẹ ṣé o, mẹ́wàá mọ̀kọ́ tó ṣẹlẹ̀ ń sìn BK, mọ̀kọ́ tó ṣẹlẹ̀ ń sìn ni pé ṣe ọlọ́mọ ta so mọ́bẹ̀, a máa padà lọ sínú igbó yẹn sìn.
No.
Mo fẹ́ lọ dí pẹ̀lú ẹ̀.
No, no, bone. Ah, come on. Ìwọ náà ló sọ pé in 2 hours time ni. Ẹ jẹ́ kíkẹ́ ẹ̀ wọ̀n bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa jẹ̀rora, èmi fẹ́ kó jẹ̀rora yẹn dáadáa.
BK.
Yeah.
Èmi ni bone, na me be bone. Egungun tí ó lè sọ.
Bàbá ló pàṣẹ.
Na me sọ bẹ́ẹ̀.
Na you sọ bẹ́ẹ̀.
Ah, na bone still dey sọ bẹ́ẹ̀.
Ah, na me still dey sọ bẹ́ẹ̀. Na me still dey sọ bẹ́ẹ̀. A máa padà sínú igbó yẹn, a máa lọ dí pẹ̀lú ẹ̀.
Eh, bone, relax, relax. See, you be my guy. No be say if you sobe, you sobe náà ni. If you don sobe, na you sobe, you sobe náà nìyẹn. No be that one I dey follow you drag, but wetin I dey follow you drag be say na you sobe say na 2 hours time. Now you dey change am.
BK, make we go.
Make we go.
Leshi.
Make we go.
Jacuzzi. I don sọ bẹ́ẹ̀, na so e go be. Kí ló ṣe ẹ́?
Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́. Go, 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 go.
Yeah, no.
Guy, make we go.
I dey now, bro. I dey.
Why you dey do like this? Wetin dey do you now?
No, nothing dey happen now.
Eh, no dey go.
Nothing dey happen. Nothing dey happen. Nothing dey happen. Nothing dey happen.
Wọ́n bá ta ni ní kámpọ̀sì. Bó ni wọ́n bá tó ń bá ṣe ẹni bẹ́ẹ̀ ni pé.
Okay. I'll move. Relax, relax, guys. What happened? What happened here? Kí ni mo ṣe?
BK, you. Ìwọ. BK, ìwọ. O ní báyìí láti betray mi. BK, mi ò believe lẹ́sìn ni mo fi ní pé ká padà wá sínú igbó yìí. Ó betray mi, BK. Ó lọ ìfún àwọn gang ẹ kọ́ wá fi gẹ̀ yẹn kọ́ tó wá pa West. Ah, BK, why?
I did not.
BK, mo confirm ẹ ni. Kò yẹ mo yẹ ìgbà tó ń pè àwọn guys yẹn, no be say they say. I see you. Ìwọ ló pe àwọn guys yẹn.
Guys, relax. I have to confess. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan fún yín. Ṣẹ́rí bọ̀bọ̀ Emmanuel yẹn is a close friend. Ọ̀rẹ́ mi ni tipẹ́tipẹ́. Even nígbà tó máa wọ school yìí, wọ́n fà á lé mi lọ́wọ́ báyìí ni.
Pẹ̀lẹ́ kọ́. Ọlọ́run ní pa iná ìfẹ́ àárín ẹ̀yin méjèèjì. Ó ṣe òkú àdúró tì. Wo ṣó nígbà tí mo gbọ́ pé school yìí ni ọmọ mi rí admission sí báyìí, inú mi dùn torí mo wò pé ah, nígbà tó ọmọ yìí ti rí admission sí school yìí báyìí, gbogbo nǹkan ẹ̀ ó máa easy ni, kò ní ní any problem. Inú mi dùn. Ẹ̀rù kọ́kọ́ bà mí o, ẹ̀rù kọ́kọ́ bà mí, àmọ́ ọkàn mi tún wá balẹ̀ pé ah, tí wọ́n fi lè wà ń bẹ̀, kò ní sí any problem, everything máa smooth ni. Mo ṣe nítorí ẹ̀ mo ṣe ní kó wá rí mi.
In fact, mo fẹ́ lè sọ pé mi gangan ni inú mi dùn jù nígbà tí mo gbọ́ pé school mi ló máa wà. Ṣẹ́rí máa tí a ṣe máa rìn tí a ní kọsẹ̀, Ọlọ́run á kọ́ wa mọ̀ṣẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Òótọ́ ni school wa le bákan bákan because mo mọ̀ pé ara nǹkan tó ń dẹ́rù bàyìí náà nìyẹn.
Ìgbà tí mo tiẹ̀ gbọ́ gbọ́dọ̀ yín yẹn ni mo ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀rù kọ́kọ́ bà mí.
Ṣé wàhálà kọ́ leléyìí báyìí? Àmọ́ ńgbà tí mo ti wá rí i pé wọ́n tún wá wà bẹ́yẹ, ó tún ọkàn mi tún balẹ̀ ṣá, ọkàn mi balẹ̀ torí mo mọ̀ pé ẹ ò ní máa wò ó kí nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí i, wàá máa bá mi tọ́ sọ́nà. Tó bá tiẹ̀ ní nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ó mọ̀ á tètè gbọ́ pa mọ́ nǹkan tá a máa ṣe sí i tí wọ́n fi lè ti wà mẹ́yẹn.
Lágbára Ọlọ́run tí kò ní sí problem. Àdúrà ni kí ẹ ṣáà kàn máa fi ràn wá lọ́wọ́. But èmi á make sure pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí lábẹ́ bó tilẹ̀ ń kórè. Ọlọ́run á dẹ̀ máa fi ṣẹ́ṣọ́ àdúrà tẹ́kọ̀ máa gbà fún wa nìyẹn.
Ó ṣé, ó ṣé, my dear, ó ṣé. Ọ̀rẹ́ ò kì í yọ̀ rè.
Bẹ́ẹ̀ ni, olórí mi yára wọn, bẹ́ẹ̀ ni tọ́lá wò kì í ṣe àkóbá ni.
Orí yín ò ní burú o, Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú yín, ọ̀rẹ́ yín ò dẹ̀ ní bàjẹ́.
That was what happened.
Answer! Tell me, BK, answer! Ṣé nígbà tó mi wọnú ọgbà yìí, wọn ò fẹ̀mí lẹ́yìn lọ́wọ́ ni? Ọwọ́ betray mi. It's BK tó bá mọ̀, I treat you like this. Bye. That's why I take you. For my blood. Eh? Whatever I drink, you dey drink. Food I chop, you dey chop. BK, why? BK, why? Why? Ah! Now listen. Make una hear me. Na so happen to BK so. If anybody among una betray me, tell me about betray me lẹ́ẹ̀mejì. Màá pa. Bẹ́ẹ̀ni, èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi bọ́ọ̀lù. Egungun tí ó lè sàn. Na mi sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ẹ máa jọ mí lójú. Ọ̀rọ̀ ẹ máa jọ mí lójú. Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Wọ́n bí ọmọ mi ṣe délé lọ́jọ́ yẹn pẹ̀lú àgbàrá ẹ̀jẹ̀, nínú àgbàrá ẹ̀jẹ̀ lọmọ mi ti iléèwé wá sí ilé mi. Ah! Ah! Àwọn ọmọ kan dẹ̀ wá ń bì kan, wọ́n ṣe irú ẹ̀ fún ọmọ tèmi. Ìwọ wá ní kí n gbà bẹ́ẹ̀, kí n jẹ́ kó lọ bẹ́ẹ̀. Èmi kọ́, èmi kọ́, èmi á dé iléèwé yẹn, máa jẹ́ kó yé wọn pé èyí mú ju abẹ lọ, àjẹun ṣègbè olè. Ah! Máa dé ibẹ̀, máa yarí fún wọn, máa bo iléèwé yẹn kùtùkùtù, máa jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ọmọ tèmi kì í ṣe ohun tí àwọn ẹni useless cult members tí wọ́n máa mess up pẹ̀lú. I'm going to go there. I'm going to go there.
Ẹ wo, ẹ wo, ẹ tèmi máa yé mi, ṣé máa gbọ́ tèmi?
Màá gbọ́ tiẹ̀ tó o bá sọ nǹkan tó reasonable.
Ẹ wo, ẹ mà ní sùúrù, ọ̀rọ̀ tó wà nílẹ̀ sùúrù máa ní. Ẹ̀yin ló ń ṣàlọ sí institution rẹ̀ bó ṣe take. Ẹ hàn pé táwọn cultist bá fẹ́ bẹ̀rẹ̀ wàhálà wọn, wàhálà ni. Tẹ́ bá lọ sóhun sìn, tẹ́ bá lọ bẹ̀rẹ̀ sí bá wọn jà, ọwọ́ di pé life ọmọ wa wà stake. Ẹ ní sùúrù náà, àwọn ọmọ nǹkan tí mò ń sọ. Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ pé ẹ̀mí ẹ̀ wà. Ṣé bá mo wà lárí a dẹ̀ ti dúpẹ́ fọlọ́run. Ṣé ẹ rí nǹkan tẹ́mi lè sọ fún mi pé suggestion tẹ́mi lè make ni pé ṣe bẹ́ẹ̀ ń travel out, ẹ ń lọ sí US ní next month. Ẹ ra jẹ́ kí bí pé ṣe ìwé ẹ̀ kẹjẹ́ kó máa tẹ̀lé yín lọ, kó lọ parí studies ẹ̀ lọ́hùn. Òótọ́ mo sọ fún yín, ẹ jẹ́ kó lọ parí studies ẹ̀ lọ́hùn torí pé èmi ò rí sí pé kẹsàn pé lọ́fẹ́ lẹ jà lọ́hùn o, èmi ò rí sí o.
O tiẹ̀ ti conclude, o ti pa, o ti kún. Jẹ́ kó máa gbá wa lójú, káwa máa wò. Ìgbà tí wọ́n bá gbá wa lójú tójú bá fọ́, tá a bá sọ̀rọ̀, a máa wo ohun tó máa ṣẹlẹ̀. Tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, èmi ò ní problem o. Ọmọ ẹ̀ lọ kàwé tó ní kàlá abroad, àparí ẹ̀. But èmi ò ń gba nonsense, èmi ò ń tolerate nonsense, and I want that to sink into your health. O gbọ́.
Ẹ jẹ́ ká yà.
Ìwọ ló mọ̀.
Èmi náà sọ ọ̀rọ̀ èmi náà sọ yìí. Tó bá yá sí ọkùnrin ni wàá lọ bímọ síbòmíì, ó fẹ́ kó bá mi. Èmi ò gbà ó, ó máa padà, kò lè lọ sí school ẹ̀ láéláé mọ́, kò lè lọ mọ́. Wàá lọ bímọ mi, ó fẹ́ kó bá mi. Kò lọ school ẹ̀ mọ́, kò lọ mọ́ o.
Bọ́ọ̀mù àìlè ìkẹ́ ló sùn lẹ́yìn. Àṣewálé
Ó ga o.
Ó ga o.
Bone ọmọ erin wo ọmọ.
Ẹ̀yin boys, ẹ̀rọ yẹn ní. A máa sọ fún yín pé kẹ́ má bì lọ, ẹ sọ pé ẹ fẹ́ jẹ́ cultist, ẹ̀yin ló wà ń bẹ̀, ẹ wò ó sì.
Ọtún máa ń bẹ̀. Santos. Bọ́ọ̀mù àìlè kẹ́. Àtúkù pẹ̀lú Ọlọ́run. Ṣé kò wọ́n lé mi dìde lórí iṣẹ́ àbẹ́ lọ́jọ́ àìpé mi àti pàdé kò tẹ̀lé dá fún Ọlọ́run, máa yá ẹ̀ṣá, máa fi ẹ̀hún aráyé, máa gbé ẹ sórí Facebook, máa jẹ́ kọ́ mọ̀ ẹ́ pé o ti kú. Ó yẹ máa wọ̀ ó gba 5,000 lọ́wọ́ mi, 5,000 mi lọ bẹ́ẹ̀.
Alágbára ṣubú bóòlù in fact.
Facebook logo, Facebook logo, ìwọ, ìwọ.
Ẹ ṣíjú ajé. Mo rò pé kì í ṣe pé òun tọ́ ọmọ mi ṣá.
Ah ah, mọ́mì, bí pé gọ́mọ̀ kí mi ò tán òun. Ẹ wo mọ́mì, Ẹ mọ́mi, ṣé nǹkan tó bá ti mú ọkùnrin tó decide pé obìnrin tí mò ń fẹ́, mo fẹ́ tẹ̀lé lọ lé kí lọ́ọ́ máa parent ẹ̀, mọ́mi, ó nífẹ̀ẹ́ ni, kò ń ṣe pọ́ńtàn.
That's nice. It's quite unfortunate o bá dáàdi wọn lé torí pé wọ́n travel abroad, but wọ́n ní pẹ́ dé. Tó bá ti dé, màá ní kí òun náà kó mọ ẹ wá kó lè wá meet wọn.
All right, ma.
Jọ tó lọ lọ bá mi tọ́jú ọmọ mi.
No problem, mọ́mi.
Mi fẹ́ wàhálà kankan fún ọ.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, ìwọ gan ti di kan náà àwọn ọmọ mi nìyẹn o.
Bẹ́ẹ̀, ẹ̀kọ́ tí mo fẹ́ ọmọ nìyẹn.
Ẹ problem. So ó sì jẹ́ kí wọlé kí fún yín nìkan tó.
Maven. Maven.
Uncle, uncle, ẹ jọ̀ọ́, uncle, ẹ jọ̀ọ́, mo nídìí ẹ̀pìn yín. Ojú ẹ ṣàánú mi, mọ́tò mi ló takú sí bíbá mi. Mi wọ́n mú bí mo ṣe máa ṣe ẹjọ́, ṣé wọn kókùnrin lẹ́yìn bóyá ẹ lè bá mi ṣe.
Àǹtí, èmi jọ mechanic àbí?
Ẹ lè má jọ mechanic, but ẹ lè mọ̀ nípa ẹ̀, ṣé mo kókùnrin ni yín.
Ẹ máa ṣẹ́ẹ̀bù kan fún mi. Màá lọ sí ìjú ìṣàgà, màá lọ ká àwọn ọkùnrin wa tó tún jù mí lọ tó mú oníṣẹ́ dáadáa jẹ́ wá. Mechanic ni mí o, ṣẹ gbọ́, mò ń bọ̀ o. Soka ire o.
Ah, uncle, uncle, ah, kí ló ṣe lè tó ṣe bí wèrè Ọlọ́run? Ah, ilẹ̀ dẹ̀ ti ṣú, bá mo ṣe fẹ́ ṣe báyìí Ọlọ́run. Ṣé màá fi mọ́tò mi lẹ̀ ni? Ah. Ọlọ́run. Ṣé màá fi mọ́tò lẹ̀ báyìí báyìí Ọlọ́run? Ṣé màá fi mọ́tò lẹ̀?
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, má jẹ́ fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi o.
Mo dògbólógbò erin tí ń jẹ gbóyó, mo dògbólógbò ẹfọ̀n tí ń rìn gáláǹtẹ gáláǹtẹ láàrin ọ̀nà. Mo gbaya wọn nílé alára, wọn ò fi bá mi wí. Mo gbaya wọn lóde ajérò, wọn ò fi bá mi jà. Mo gbaya wọn lóde ọwọ́ ògùn àga, wọn ò fi bí mi. Ẹ̀yin ọ̀tá mi, bẹ́ẹ̀ rí mi, bẹ́ẹ̀ rí mi, sùnsùn lẹ́wọ́n máa wò mí lọ sùnsùn. Ìyá wa, ọ̀rọ̀ débi òótọ́ ọ̀rọ̀ báyìí ká bára wa sọ. Sẹ́ni tí ń sọmọ yìí, ó kó nǹkan ni o.
Mo gbé.
Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ pàkúté tá a dẹ fún àparò tó wà lọ́rẹ̀ mọ́gìlìntì. Ọ̀tọ̀ lẹni tí wọ́n fi nǹkan lẹ̀ sọ́nà fún. Ọmọ yín gbàbẹ̀ olórí tẹ̀ mọ́lẹ̀ ni. Ẹ má jẹ́ ntàn yín. Ìtọ́ tẹ̀ mọ́lẹ̀ yìí tó bá pẹ́ lára rẹ̀, ó lè pa ní o. Àmọ́ ṣíṣe kù tá a ṣe. Ẹ wá gbìyànjú kẹ́ lọ rí ìwówó ká pèsè ẹbọ kàǹkà tí kagúnláyà. Tó bá ti pèsè ẹbọ kàǹkà tí kagúnláyà yìí, á wà wókùn tó sọ ọgùn tó dúró dáadáa. Òní ọgbẹ́bọ yìí bákan méjì wá ni, nítorí ó ṣeé ṣe kó gbẹ́bọ yìí kó lọ kọ́mọ́dé kó gbẹ́bọ lọ. Bẹ́ẹ̀ ni ó sì ṣeé ṣe kó gbẹ́bọ yìí kó lọ kó dé kí nǹkan kan má mu. Bákan méjì ni, ṣùgbọ́n tẹ́ ṣe ní kíákíá ní kánmọ́kóbó, ẹ lọ rè wówó ká ṣe bọ yìí. Èmi mo wí bẹ́ẹ̀, kàràbà ní mi wuru lẹ́yìn ẹsẹ̀, gbogbo ọmọ wuru lójúgun. Tí bá sì sọ̀rọ̀ bẹ́yìn ò bá mú un ṣe ní kíákíá, àfàìmọ̀ kélérú ọmọ sungi o. Ẹ dákun ìyá wa, ẹ ní fojú sunkún ọmọ o, ẹ sì ní fọwọ́ gbọ́mọ sí. Ẹ ṣe kíákíá kẹjẹ ká lọ rèé ṣe, torí tó tẹ̀ mọ́lẹ̀ òun tó léwu gidi ni.
Bàbá, ọkùnrin tó sàn ọgùn kó bá gbẹ́bọ, ó ṣeéṣe kó má dé, ó ṣeéṣe kó tún dé.
Bákan méjì ni tá a bá rojú ogun, ẹ ti gbọ́, ṣùgbọ́n ẹ lọ rèé tètè ṣẹbọ yìí o. Tẹ bá kọ̀ tí ẹ bá ṣe yóò bá bẹ́ẹ̀ kú o, bẹ́ẹ̀ mo sọ.
Ṣé ká ní bàbá wa lè padà, tá ló máa gbẹ́bọ fún mi? Tá ló máa bá mi gbẹ́bọ? Ìkúnlẹ̀ àbẹ̀yẹ máa jẹ́ àlára mi. Tá ló máa gbẹ́bọ fún mi lẹ́dàá máa jẹ́ ìṣòro burúkú. Ṣíjọ́lé.
Má gbé.
Wá gbé.
Kíre. Àìfínípé ní àìfi èèyàn pé èèyàn tí mara ọkọ sọ́bà tẹ́wọ̀lú. Ta ní kúrò fún ọ tó ní tọbẹ̀ òṣòro náà? Àìsínilábà tí mọ́ ní pajáláwèé. Ẹ yẹ màgàmàgà, èwo lórí sẹ́lẹ̀ yìí o. Sẹ́yìn ò rí pé olùgbọ́ ti gbégbọ́ ti gbàgbọ́ ni. Bẹ́ẹ̀ni. Ìjọkú ti dẹ́dẹ̀ ó ti gbọ̀dọ̀. Àwọn àgbà kọ́lọ́bọ́tọ́ kọ́lọ́bọ́tọ́ ti fi inú gbọ́ ṣẹlẹ̀. Àbẹ́yìn ò rí pọ́nmi nílé ẹja.
Ìtumọ̀ yùn yèyé.
Àkàndá lọmọkùnrin eléyìí. Ṣé ẹ mọ̀ pé inú òní bọ́mọdé ilé kò fowó dáná? Bẹ́ẹ̀ni. Àwọn àgbààgbà ìlú òní fẹ́ yẹn díẹ̀ sọ̀kò sọ́jà. Ẹ wò ó. Ṣùgbọ́n o, nítorí ẹni tó ti torí rẹ̀ gbẹ́bọ wá, ẹbọ ti fi ẹbọ ti dà o. Ṣùgbọ́n nítorí tí wọn náà ṣe léyìí o, ìgbéga ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ tiẹ̀ látòní lọ o. Ò ní rèébù èyí o, àṣẹ́gun o.
Èmi náà ní ìwúre kékeré tí ń ṣe fún ọ. Ìbà ó ìbà, ìbà kékeré ẹlẹ́yẹ, àgbà ẹlẹ́yẹ, ọgbọ́ ẹlẹ́yẹ, torí kékeré ẹlẹ́yẹ ní fẹnu tiẹ̀ pẹ́ ná, àgbà ẹlẹ́yẹ fẹnu tiẹ̀ pòjò, ògbólógbò ẹlẹ́yẹ wọ́n fẹnu tí wọ́n pè múlẹ̀. Àdáṣe báyìí ní wọ́n mọ́, ìbọn gbọ́dọ̀ wọ́n mọ́, àyímọ́ tó kún àwọn ọjọ́ lójú fún ọjọ́, òru kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n àwọ̀ ọ̀sán, òkùnkùn bírímù bírímù àwọ̀ òru, àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́lẹ́dùmarè gbélé ayé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ tọrọ ṣàṣà kẹ wá gbọmọ wọn níjà torí yẹyẹ ọmọ báyìí ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ àsì gbọmọ Ọ̀rúnmìlà tó ń tolúwọ́ tó fẹ́ ìlú tẹ̀jìgbọ̀nà títọ́ bá ti balẹ̀ kó tún padà ẹnu mọ́. Gbogbo ẹbọ tó ti rú lẹ́ni ó ti fín, ẹbọ tó rú lẹ́ni ó ti dà, ẹbọ tó rú lẹ́ni ó ti dájú lé ọ̀run.
Pátápátá lè eégún daṣọ borí, kì í hàn lápá, bẹ́ẹ̀ ni kì í hàn lẹ́sẹ̀. Adíáfẹ́jì òye níjọ́ tí rúbọ láti dojú ọ̀tá rẹ̀ bolẹ̀. Ó ní ògèdèrègbè ìfálẹ́kùn bọ̀ lé àwo ògèdèrègbè. Ẹ̀yin tó dá kí n tó dá, àwọn tó tẹ̀ kí n tó tẹ̀, ẹ̀yin tó dá tiyín torí òfurufú jẹ́láńgá tó tẹ̀ jẹ́ kójú ó tì mí. Wọ́n ló lè ló sẹ́yìn gún mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni àìmọ́ rìn bójá kò rìn, adúró sí ojú kan, adíáfọ́kànlénú inú gúnmọ́lẹ̀ tí ń tẹ̀kọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé, adíáfẹ́gún, adíáfọ́sà, adíáfọ́wọn ìyàmí ẹlẹ́yẹ. Ìpín tó ń bẹ láàrin yín lọ́jọ́ kìíní àná tẹ́lẹ̀ ojú òní tì mí, nítorí mo di ọmọ Ọ̀rúnmìlà lónìí, ẹ sì jókòó ó tì mí náà. Obì yín ó gbó, n ò sì ní padà lẹ́yìn yín, mo fi ìlú yọ̀ yín o. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Gbogbo ìgbà tí n bá ń pè yín tẹ́ bá sì ń jẹ́ mi, tẹ́ ẹ padà lẹ́yìn mi, èmi náà ò ní yé fi nǹkan ránṣẹ́ sí yín. Ẹ ṣeun, orí mi rèé o, mo wólẹ̀ mọ́ pàkó mọ́ o. Ẹ ṣeun o.
Ibo ló wà? Mo ti ń dúró dè látàárọ̀ náà. Mo kàn jókòó kalẹ̀ síbí báyìí, ibo ló wà? Ok, mo ti gbọ́. But mo ò lè dúró much níbí báyìí o. Ok, mo ti gbọ́.
Wá rí bí mo ṣe lọ tán lọ́jọ́ yẹn, mo tají. Mo discover pé o ò fẹ́ lọ fi mí lẹ̀. Bó dẹ̀ ṣe wà bẹ́ẹ̀ pẹ̀lú mi yẹn, ó léwu gan, nítorí pé kò jìnnà síbi tí mo ti tú ẹ lẹ̀. Ó ti yẹ Andy, ṣé rí mo kàn mọ́mọ́ ṣe bí ẹni tí ó ti dákẹ́ ni, kò dákẹ́, kò lè lọ láti lè fi save ẹ̀mí tiẹ̀. Mi ò dẹ̀ mọ́lé ẹ̀ ní gbogbo bàtà wà ní school. Ṣé wọ́n pé ó dáa kí olólùfẹ́ méjì máa mọ́lé ara wọn? Tí n bá sọ fún ẹgbà yẹn pé ibo ló ń gbé, jẹ́ ń lọ mọ́lé ẹ̀, yóò tiẹ̀ ní jẹ́ kí n wọnú ilé, jẹ́ kí n dúró sẹ́nu géètì báyìí kí n mọ ibi tí ò ń gbé. Wàá máa sọ fún mi pé àsìkò tí tó, tó bá yá, tó bá yá. Mi mọ ibi tí máa wá ẹ sí.
Mo wá lọ sílé àwọn ọ̀rẹ́ ẹ̀ níbi tó ń gbé ní school. Àwọn kò sí níbẹ̀ mọ́, wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ló ti lé wọn kó school. Ẹ̀rù bá wọn, wọn lè padà sí school mọ́. Nọ́mbà ẹ̀ ò lọ. Inú mi ò dùn rárá. I search for you. Mo wá ẹ lọ. Àmọ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí ṣì wà títí dọjọ́ èní, nítorí pé Ọlọ́run ọba tó wà lókè mọ̀ pé a ní nǹkan jọ ṣe. Mo wá sọ fún wa méjì ibi láti máa pàdé lọ́jọ́ tèmi, máa jiyàn máa jiyàn gidi gan. Èmi ló wà lára àwọn ọjọ́ tí inú mi dùn jù láyé mi, nítorí pé mo padà rí ìfẹ́ ayé mi, ẹni bí ọkàn mi, ẹni tí mo fẹ́ràn jù lọ. Ẹni jù lọ. Báwo?
Fine.
Ṣé wàá okay?
Ìyàwó àtàwọn ọmọ ẹ̀ kọ́?
Ìyàwó àtọmọ. Anyway, mo fi àsìkò yìí sọ fún ẹ pé kò sọmọ, kò dẹ̀ síyàwó, single ṣì ni. So Ọlọ́run ọba mọ̀ pé ìwọ gangan láyà mi, ìwọ ni ìyá àwọn ọmọ mi. Adémídé, just love me.
Bímpé, ṣé o ṣú nǹkan tó ń sọ ìṣá? Má má fàwàdà ṣe yẹ̀yẹ́ wípé o fi ojú ẹ méjèèjì o fi rí Emmanuel ipò wà nílé ayé, ṣé bọ́lú ti kú ni?
Ọ̀rẹ́ mi, mo fi ojú mi méjèèjì mo fi rí Emmanuel, ó yà mí lẹ́nu.
Ẹ gbà mí, oṣù ọ̀páláyé gangan lórí àbí ọmọkùnrin yìí àkúdàáyà ni?
Àkúdàáyà kẹ̀, Emmanuel ni mo rí. Ó kàn jẹ́ pé owó mi ni Emmanuel dákẹ́ sí ìjọ yẹn. Ó ní bí mo ṣe lọ tán báyìí, ó lóun tají. Bó ṣe sọ fún mi nìyẹn.
Kí wàá la fẹ́ ṣe báyìí? Nítorí ìwọ bó ṣe wà yìí, Síjú Adé ni gbogbo èèyàn mọ̀ ẹ́ mọ́pọ̀ fẹ́fẹ́. Kí ni nǹkan tá a máa wá ṣe kó wọ́n sí báyìí?
Nǹkan tá a máa ṣe yẹn gan-an ló gbé mi débi. Owó ẹ̀ ló kù sí o. Gbogbo bí ẹ bá ṣe máa jọ ṣe, ó wà lọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu.
Yóò dá wá ẹni tó fẹ́ sọ ẹni comedian tó ẹ ó ń ṣaláwàdà tẹ́lẹ̀ náà, nǹkan tó sọ ṣé òun wá ẹ̀ nǹkan tí ò possible ẹ sọ wípé
Aláwàdà ti bá wọn. Baby, a lè fira.
àwọn máa sọ bẹ́ẹ̀ mọ́ ní kò possible, àwọn ṣe máa sọ bá lè fẹ́ra irú eré wo ni ó ń ṣeré ni.
Mi ì ṣeré o. Mi ì ṣeré, a lè fira. First love mi. Ó ti pẹ́ tí mo ti look last, but mo wá pàdé ẹ̀ sí. Kò sí ẹni tí mo lè sọ fún pé mi ò ṣe mọ́. Mi ṣáà lè lọ́kọ méjì. Ìyẹn ṣe pé mi love ẹ. Mo love ẹ, mo love ẹ pa. Ah, kò sí nǹkan tí mo lè ṣe.
Are you serious or you joking?
I'm serious.
Gbọ́ ọ̀kan tó sọ jáde lẹ́nu. Láì tí ààrẹ kò gbọ́ ọ̀kan tó jáde lẹ́nu náà. Ọ̀rọ̀ rírùn ló ń sọ náà tó ṣe báyọ̀ gbọ́n ta. Etí kẹta gbọdọ̀ báyìí wá gbọ́ náà. Ah, èmi
Àti ẹ kò sọ pé ó ṣe mọ́. Just like that, kò possible now. Ah, nísìnyí tó máa sọ̀rọ̀ sí ní ẹ lágbájá kan tàbẹ̀lú kan ẹ ti fẹ́ra rí for so many years. Ìgbà kan. Listen, my dear, that is bygone. Past tense ni, ó ṣe present tense. Dàpọ̀ èmi àti ẹ̀sìn làjọ wá sí. Ìgbésí ayé mi àti ẹ̀ ló wà important ẹ̀sìn. Bá a ṣe máa live happily. Òun ló wà important. Lẹ́yìn tó ti lọ, tipẹ́tipẹ́ òun ló pariwo ẹ̀. Ẹ́ it's not late. Ah, mo ní kò late, kí ló ń sọ náà?
Tí mo ṣe fọ́ mi ti bínú.
You can tell me why you feel
I'm sorry.
Ọdún lè ṣe wà. Ẹ wà.
I'm sorry.
Ìgbé níbo ló ti máa yọ̀ gbọ̀rú ẹ̀? Níbo ló ti gbọ́ tó ti ń wúrú wà yẹn? Ẹ́ dábì lóhùn kò sọ fún mi náà. Ìwọ sọ fún Síjú Adé pé kí ni? Wípé o ò fẹ́ mọ́. Ó dẹ̀ gba inú ẹ láti sọ. Ọ̀rẹ́ mi, ó bùkù. Nǹkan tó ṣe yẹn dùn mí, ó dùn mí gan ni because ó fi ibi sú olóore nǹkan tó ń pè nìyẹn.
Ọ̀rẹ́ mi, ìwọ náà mọ̀ pé Emmanuel ló yẹ kí n fẹ́. Ládùúrú gbogbo nǹkan tí Emmanuel ṣe fún mi. Ìwọ náà mọ̀, mi ì lè fẹ́ Síjú Adé kí n fi Emmanuel lẹ̀, kò possible.
O ò lè fẹ́ ẹ. Ládùúrú oore tí Síjú Adé ṣe fún ẹ. Ọ̀rẹ́ mi, ṣé máa bára wa rìn ká má lè tó ọ̀ra wa bá sọ̀rọ̀ ni? Ṣé mo kí Síjú Adé pè mí lórí fóònù? Ó dẹ̀ sunkún. Ó sùn dẹ̀ǹdẹ̀kún. Ó dẹ̀ dùn mí gan-an. Ó dùn mí nítorí pé kò kí ń ṣe irú ìwà pàlàpàlà báyìí ló yẹ kó fi sọ fún bọ̀bọ̀ yẹn ládùúrú wàhálà tó ṣe lórí ẹ̀. Ọ̀rẹ́ mi, ó ṣe nǹkan tó dùn mí gan.
Ọ̀rẹ́ mi, èmi náà fi fún ó dùn èmi náà. Kì í ṣe pé mi nífẹ̀ẹ́ Síjú Adé, mo nífẹ̀ẹ́ gidi gan, but ìfẹ́ àkọ́kọ́ mi ni Emmanuel. Ṣé ká ẹ pé mo ti kú nígbà yẹn, ṣé Síjú Adé á sọ pé òun fẹ́ rí mi láti fẹ́ fẹ́ mi ni? Ah, mi lè da Emmanuel, mi lè fẹ́ Síjú Adé. Ọ̀rẹ́ mi lè fẹ́.
Tó bá jẹ́ pé o ti kú, Síjú Adé ò lè fẹ́ ẹ. This is terrible.
Ló ń ṣẹlẹ̀?
Mo fẹ́ kó ṣe oore kan fún mi.
Oore? Ò fẹ́ kí n ṣe oore fún ẹ, wá fi mọ́tò block mọ́tò mọ́lẹ̀ for what? Kí ni ìtumọ̀ ẹ̀?
Ṣé pé mo dúró bí ọmọlúwàbí láti bá ẹ sọ̀rọ̀ ládùúgbò? Mo fẹ́ kó ṣe oore kan tó wà very very important tí màá dey appreciate for the rest of my life. Ṣorí bí pé tí òun wò yẹn tó ń tẹ̀lé káàkiri bí òmùgọ̀, ah, olólùfẹ́ tèmi ni, ilé ayé mi gangan nìyẹn. Ṣé gbogbo nǹkan tí mò ń gbélé ayé ṣe, tí mò ń ṣe wàhálà fún látàárọ̀ dálẹ̀, torí bí ń pè ní ó ń ṣe torí ẹlòmíì. Jọ, mo wá fi ẹlẹ́dàá bàbá àti ìyá ẹ̀ mo fi bẹ̀ ẹ́, mo fi Ọlọ́run tó ń sìn tó ń pè mo fi bẹ̀ ẹ́. Ṣó ti yẹ? Tó o bá fẹ́ wàhálà, tó fẹ́ kí mi àti ẹ ká pàdé next time ká bẹ̀ sí bára wa jà, o mọ̀ pọ́kùnrin làwọn méjèèjì, kò dá ká pàdé ní street ká máa yọ ẹ̀ṣẹ́ síra wa.
No, it doesn't make any sense.
Ó yẹ ká kíra wa kínú wa dùn, ká fẹ̀rín tó yàrá, ká fi bára wa lò ní. Ṣó ti yẹ? Jọ fi Bímpé sílẹ̀ fún mi.
Ooo, nítorí Bímpé ló ṣe fi mọ́tò cross mi mọ́lẹ̀. Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ ni ẹ́. Ẹ tó bọ̀ kí n ṣọ̀dẹ̀ ni, o ò ní tìtorí obìnrin kó wá fi mọ́tò block mọ́tò mi mọ́lẹ̀. Ó wá sọ fún mi pé Bímpé ayé tiẹ̀ ní ìjẹ́wọ́ mú gbàtí Bímpé jọ wà ní Bímpé dẹ́pà ti jọ wà. Àá, kò ń ṣe ní ìwọ́kọ̀ dé bá ní ó ti yẹ bẹ́ẹ̀. So mama máa disturb mi lórí nǹkan tó yẹ pé jẹ́ ti tèmi, kò ń ṣe tí ó kọ̀ yá lóní. Ó ti yẹ bẹ́ẹ̀. Kí ló wá ń gbọ̀n gàràgà? Kí ló ń ṣe? Kí ni problem? Kí ni ìṣòro ẹ̀? Jẹ́ kí n mọ̀. O ò ní ìdí láti máa block mi wá ṣé tout ni ẹ ní tó fi mọ́tò block mọ́tò mọ́lẹ̀.
Èmi ṣe bí tout.
Ò ń ṣe bí tout, yes, ò ń ṣe bí tout.
But tó anybody tó ń wò wá ní street tó bá rí mi sìn, wọ́n fúnra ẹ̀ mọ̀ pé mi ò jọ tout.
Ẹ shirt kan ní responsible, kó sí shirt, kó sí trouser kan ní responsible, bí kì í ṣe ìwà tíyàn bá wù. Ẹni tó rí ẹ̀ bá pé tó bá lọ́pọ̀lọ́ lè wá block èèyàn mọ́lẹ̀ torí obìnrin kó má ṣe pé òun kò ṣe tout. Kí ni problem? Kí ni ìṣòro ẹ? Sọ fún mi.
Ẹ wo ọ̀rẹ́ wa, kó tí nǹkan máa sọ ẹni pé ṣáà fi Bímpé sílẹ̀ fún mi tó o bá ti fẹ́ rí pípọ́n ojú mi.
Pípọ́n ojú ẹ̀ jọ, pípọ́n ojú ẹ̀ àti funfun ojú ẹ̀ ṣó yàtọ̀ síra wọn ni?
Ah, ó yàtọ̀. Ah, lájú ẹ̀ kò wò mí dáadáa náà, funfun ló wà ń bẹ́ẹ̀ sìn ṣótìrì, bó tí n bá máa change, ó máa pọ́n tán ni, ó máa di ẹ̀jẹ̀, ó dẹ̀ máa hate ẹ̀ gan, kó sì máa bẹ́ẹ̀ fà.
Wọnú ilé kó bí dáadáa pé tóbi tó yìí má wọ̀ bímọ o, ti fi ẹ́ lẹ̀ o.
Wo ọkọ mi, ṣàánú mi, ìyà ò ní jẹ.
Ká má pàdé mọ́, jáde kó máa lọ.
Ọkọ mi, jọ.
Ẹ má embarrass ara ẹ, má embarrass ara ẹ, torí mi má embarrass ẹ gidi gan.
Ìmá ṣàánú mi, ìmá ṣàánú mi. Ọkọ mi, jọ nítorí Ọlọ́run. Ìmá, ìmá, mo tẹ́ mi ìjọbẹ̀ yé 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 yé, ayé mi o, ayé àmì ò ní lọ o, wàláì ìmá, wàláì mi ní kúrò bíbá. Ìgbà mi bó mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Bímpé lórúkọ mi wá.
Bímpé, ọmọ ìlú wo ni ẹ?
Ondo State ni ma.
Ah, wọ́n sọ pé Oǹdó burú o. Oǹdó, àwọn Oǹdó burú gan gbọ́. Ṣé wo ò burú ṣá?
Ọ mi ì burú máa ọ. Ondo òde wa burú o, wọ́n kàn like láti máa kó wọ́n sí kéékèèké.
Jọ má burú mọ́ mú mi o.
Mi lè burú mọ́ bíbí mi ni ma.
Ó dà, ọkọ mi, ìwọ ló rí Bímpé tó sọ pé ó fẹ́ fẹ́.
Ó ò dẹ̀ mọ́mọ́ kọ́kọ́ wá bá mi rí. First time tó máa mú obìnrin wá bá mi rí. Reason tó fi mú obìnrin wá bá mi, ó mì wípé o nífẹ̀ẹ́, o fẹ́ fẹ́ sílé, mo lè ṣe mú wá bá mi. Pàtó dẹ̀ tí mo wá bá mi yìí, èṣù níyà yín o. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ọkọ mi, nǹkan ẹlẹgẹ́ lobìnrin o, wàá máa ṣe sùúrù pẹ̀lú ẹ̀ ni. Mi ì fẹ́ pé ó di lọ́la báyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí gbúrò yín nínú ilé kan pé ẹ̀ ń pariwo, ẹ bẹ̀rẹ̀ sí jà, ó bẹ̀rẹ̀ sí nílùú wọ́n lu obìnrin o. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Gbogbo sùúrù ló máa ní, ó máa ní sùúrù yẹn dọ́ba ni. O gbọ́? Mo ṣe. You're welcome. Dídé. Àdìdí mákúnlẹ̀ mi fẹ́ kókó lẹ̀. Mákúnlẹ̀ mákúnlẹ̀. You're welcome. You're welcome, my.
Mọ́mì, kò sí rọ́ọ̀nù kan tí mo sọ fún yín. Ah, bí n pé tẹ̀ ń wò yẹn, tí bá ń pè é sí kò ń pè kọ́ mi mọ́. Kò sí mo ṣe lè pé tó bá rí miss calls mi kò tún ní pè padà. Mo send text messages sí, kò reply. Ẹ mọ̀ nǹkan tó wá burú jù nù ẹ̀. Tí n bá lọ mú fóònù mi ń ta nọ́mbà tí ó mọ̀ rí rárá tí mo fi pè, tó bá ti gbọ́ voice mi báyìí, ó máa kọ́ tiẹ̀ dànù ni.
Ìyẹn bí n pé náà.
Ẹ mọ́mì, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe bí n pé tí ò lè sọ fún mi? Kí nìkan tí mo ṣe tó wrong tí ò lè pè mí one on one gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ kó dẹ̀ explain fún mi, kí n dẹ̀ sọ pé baby má bínú, dáríjì mi o, àbí kó pe ẹ̀yin kẹ́yìn dẹ̀ pè mí kẹ́ bá mi wí. Mọ́mì, kò ṣe mi mọ́. Mọ́mì, mo wá lọ ṣe investigation, mo ṣe gbogbo findings mi dáadáa, mo wá discover pé bí n pé ti ní ọkùnrin mi tó ń tẹ̀lé. Bọ́ ìkanra dáadáa báyìí ló ń tẹ̀lé káàkiri.
Ní bí pé tẹ̀lé kiri. Bí pé tèmi kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Bí pé ò lẹ́lómi láti fẹ́ ju Síjú Adé lọ. Bẹ́ẹ̀ ni, torí tí aṣèré bí pé bá gbàgbé, ètè mi ò lè gbàgbé. Gbogbo nǹkan tó ṣe fún wa nínú ilé, bí pé ò lẹ́lómi láti fẹ́. Tí ayé bá ń jáyé, tí èèyàn bá ń jẹ́ èèyàn, tẹ́pẹ́ mi ni mo dẹ̀jẹ̀ lébi pé lórí ìwọ Síjú Adé ló máa fẹ́. Kò lè fẹ́ lómi inú ilé, kì í ṣojú ẹ̀mí mi.
Mọ́mì, bí pé wò mí wọ́n náà wọ́n báyìí, ojú kòró báyìí ó fi bá mi sọ pé òun ò ṣe mọ́, ó dẹ̀ tẹ̀lé ọkùnrin mi lọ.
Ó sọ fún wọ pé òun ò ṣe mọ́, ó dúró síwájú ẹ̀ sọ pé òun ò ṣe mọ́. Kò lè sọ bẹ́ẹ̀. Bí pé ṣe rìhásà ni, ó sọ fún wọn kò lè ṣe bẹ́ẹ̀. Wò ó ní sùúrù. Síjú Adé, ìwọ fún mi lọ́jọ́ 3 kó jẹ́ kí n ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe, wàá gbèsè ayọ̀.
Mọ́mì, mọ́mì, ẹ wò, ṣé bí mo ṣe wà yìí, mo ti ṣe ìpinnu nínú ayé mi pé mi ò ní obìnrin mi tí ń fẹ́ fẹ́ mọ́ àfi Bímpé. Mọ́mì náà, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, ṣé Bímpé ti fi mí lẹ̀ lọ́nà nìyẹn?
Wò ó, tá a bá jọ abẹ̀bẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Mo sọ fún ẹ pé bíi pé òlẹ́ lómi ìfẹ́ àfiwọ́ Síjú Adé. Àbí tí ìbá ṣe mi mo fẹ́ bíi pé tí kì í ṣe mi mo dẹ̀jẹ̀ lé lórí, kò lè fẹ́ lòmíì, máa wò ó tiẹ̀. Àfi tí ìbá ṣe mi mo bí bíi pé.
Ẹ kúlé o. Ah, my mommy. Ẹ kúlé ma.
Ẹ káàbọ̀.
Yes, ma.
Ẹ káàsán o. Ah, Ṣọlá, báwo ni? Ẹ kú àtàárọ̀.
Ah, ti rẹ̀ mí.
Bímpé.
Ma.
Bímpé.
Ma.
Ṣọlá ṣòkì ń bá Bímpé sọ̀rọ̀ ni. Bímpé, ó yẹ kó máa dùn mí nù ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa ń dùn mí nù, tínú mi máa ń dùn. Táyọ̀ mi máa ń kú pé mi mo bí ẹ. Kí ló tó fẹ́ máa bà mí nù jẹ́? Ẹ̀ Bímpé, nígbà tó lọ sí Amẹ́ríkà tó dé, ó mú àfẹ́sọ́nà ẹ̀ Síjú Adé, ó mú wá bá mi pé òun nífẹ̀ẹ́, pé òun ló fẹ́ fẹ́, gbogbo wa dẹ̀ gbárùkù tì, tá a rò pé àti rọ́kọ pé ká dẹ̀ dájọ́ wedding. Ìyẹn lọ tán, ẹ ń bá fẹ́ ra yín lọ, inú wa ń dùn, ayọ̀ wa ń kún. Ó sick. This same guy, òun ló ṣe gbogbo wàhálà tó jẹ́ pé ikú fi rí ẹ̀ dá nínú ilé, tẹ́ pé inú wa ń dùn pé ah, ọmọ yìí ó try. Ṣé wàá yẹ kó jẹ́ pé ọmọkùnrin yìí ló wá gbé ẹnu ẹ òkè lọ sísàlẹ̀, ló wá sọ fọmọ ẹ pé ò lè fẹ́ mọ́? Àwọn tá a ti ń plan marriage pé tí dáàdì ẹ bá ti dé láti Amẹ́ríkà la máa mú date. Ọmọ yẹn wọ́ sí ìbà ìlànà. Tẹ́ bá rí bó ṣe ń ṣe, ṣe lànà ẹ̀ ń ṣe mí, ṣe lànà ẹ̀ ń ṣe mí. Bíi pé má folóore gúngi, má fojú olóore gúngi, bíi pé kò dáa, má ṣòwò bá wà ọ̀rẹ́ pé a ṣe èrè gbàgbé ẹ. Ọkọ mi, mú inú mi dùn, má bà mí nú jẹ́.
Màámi, nítòótọ́ ni Síjú Adé ràn mí lọ́wọ́, but màámi, kò lè ṣeé ṣe. Mi lè fẹ́ Síjú Adé. Ah, torí pé ẹ mọ̀ Emmanuel ni. Emmanuel try nígbèsí ayé mi. Emmanuel ràn mí lọ́wọ́ gidi. Màámi, ṣe bí ẹ mọ̀ pé níjọ́ tí mo wọlé, àgbàrá ẹ̀jẹ̀ mi bá wọnú ilé. Màámi,
Ká pé àwọn cultist yẹn ti pa mí ńkọ́? Ṣé Síjú Adé á bá mi gbẹ́bọ ni? Màámi, Ọlọ́run kò fi Síjú Adé ṣe gàrí tíra fún mi ní. Ó kàn ràn mí lọ́wọ́ ni. Màámi, ẹ fi mí sílẹ̀ kẹ́ jẹ́ kí n fẹ́ yàn tí ọkàn mi yàn. Ẹ fi mí sílẹ̀ kẹ́ jẹ́ kí n fẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí jù láyé mi. Màámi, ẹ jọ̀ọ́, mi ì lè fẹ́ Síjú Adé.
Àjọ jẹ́ kó ṣeé ṣe. Jẹ́ kó ṣeé ṣe, ọkọ mi. Má fojú olóore gúngi. Ẹ́ etí wo ló fẹ́ bá wa gbọ́ bí Síjú Adé ṣe ṣe tó ń gbà yẹn? Bí a sọ̀rọ̀ bá ọ̀rẹ́ ìsòtọ̀ ọ̀rọ̀.
Màámi, ẹ má ṣì mí gbọ́ o. Kì í ṣe pé mi nífẹ̀ẹ́ Síjú Adé o. Mo nífẹ̀ẹ́ Síjú Adé. Ah, mo máa nífẹ̀ẹ́ Síjú Adé o, but mo kàn love kan jù kan lọ ni. Màámi, mi lè fẹ́ Síjú Adé, mi lè fẹ́ Síjú Adé.
Mummy, mummy, ṣé ọ̀rọ̀ tó wà lẹ̀ tí bá sọ fún yín pé mi ì mọ̀ sí, irọ́ pátápátá ni mo pa. Ṣé rí Emmanuel tá à ń sọ̀rọ̀ yìí is a very nice guy. Mo ti mọ̀ àti mọ̀ra ńgbà tá a wà ní school, but if not for that guy ni, orí mi ò bá ti kú tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mummy, ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ̀rọ̀, ìfẹ́ dẹ̀ lágbára. Èmi, ẹ̀yin, àlè gbé ní ọkọ ẹ̀. Òun ló máa gbé bẹ̀. Òun dẹ̀ ló mọ nǹkan tó dáa fún ara ẹ̀. Mummy, mi bá yẹ kẹ́ bá mi rò dáadáa bí akáfílẹ̀ kẹ́ yẹ kó go for what she likes.
Àbí?
Máa wo ohun tí ẹ kò yé wọn, tó bá yé ẹ ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọkọ mi, ẹni tó máa fẹ́ nìyẹn o. Síjú Adé ló máa fẹ́ o, ò lè fẹ́ lómi o.
Màámi, ẹ ti máa fẹ́ nìyẹn o. Ah, màámi, ẹ wo, kò lè possible, kò lè possible. Síjú Adé mi ò lè fẹ́. Emmanuel ọkàn mi yàn. Kẹ́ ẹ ju abẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa fi lélẹ̀. Èmi kí ló fẹ́ fi Síjú Adé ṣe? Emmanuel ọkàn mi yàn o. Ẹ lè kọ́ mi bí mo ṣe máa ṣe life mi. Ẹ lè decide fún mi. Èmi ni máa sọ nǹkan tó wù mí, máa sọ nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ ṣé ẹ̀yin lè fẹ́ bá mi gbé bẹ́ẹ̀ ni, màmí? Ẹ̀yin kọ́ lè fẹ́ bá mi gbé bẹ́ẹ̀. Èmi ni mo fẹ́ gbé bẹ́ẹ̀ for life ni, kì í ṣe pé kékeré, for life títí láéláé ni. Mi ò lè fẹ́ Síjú Adé o. Emmanuel ọkàn mi yàn. Emmanuel ni mo dẹ̀ máa fẹ́, màmí. Mi lè fẹ́ ní tẹ́lẹ̀ kí n fẹ́ mọ̀ sí kí n máa fi Síjú Adé ṣe nígbà tí mo sì rẹ́ ní bí ọkàn mi. Emmanuel máa fẹ́ o.
Wo ọkọ mi, máa wo tí ẹ. Tápẹ́ mi ni mo bí, tápẹ́ òun ló bí mi, ìkan máa ṣe kan. Máa wo tí ẹ.
Ìyá ẹ̀.
Ah, ọkọ mi, pẹ̀lẹ́, báwo? Pẹ̀lẹ́ púpọ̀.
Ẹ kú fàájì. Ẹ kàn gbádùn ara yín. Gbogbo ojú yín ló ń dán yìí. Eléyìí mú mi o.
Ó kàn ń dájà ayé ẹ̀, àìtètè mólì ẹ̀ ò lè mólè mólóko. Ìwọ gọ́gọ́ ló ń dá gbádùn ayé ẹ̀. Nígbà tí mo béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, o ò fún mi, ó wá ní kí n kú. Fàájì wo ni mò ń ṣe?
Anyway, mọ́mì, ṣe rí, mo fẹ́ kẹ́ mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló tún kàn. Gbogbo nǹkan tí mo dà lẹ́yìn kò ṣẹ̀yìn Ọlọ́run, kò ṣẹ̀yìn yín. Àkílódé tí máa bèrè ọ̀rọ̀ mi máa sọ pé kò sówó àlàyé Ọlọ́run máa mú wa. Kó jẹ́ pé àwọn kankan wà tó ń bother mind mi ni tí mo kàn ń try láti sort out. So mo dẹ̀ nígbàgbọ́ pé with time máa yanjú ẹ̀.
Ẹ kí ló wá ń rò tó tó yẹn? Sọ fún mi náà.
Anyway, kò ṣe nǹkan tó le púpọ̀ náà, but èmi gangan ló yé. With time máa yanjú ẹ̀.
Ó wá ní pé òun ronú. Ìgbà tó sọ pé ó ti lè handle ẹ̀ fúnra ẹ̀ yẹn, ìyẹn ò tó ronú. Ó mì pé kékeré ni, kò ń ṣe big deal. Because tó bá jẹ́ big deal ni, wàá sọ fẹ́mi ìyá ẹ̀ nǹkan tó bá ń rò ẹ̀ nínú. Ó yá, ó yá, ó yá, yá, ẹ̀ tíbi tí mo béèrè dà. Fún mi lówó yìí náà, jẹ́ kí n fi kún owó tó wà lọ́wọ́ mi, kó jẹ́ kí n lọ sí Dubai kí n lọ ra àwọn ọjà yẹn. Ẹ wọ̀ pé season ọjà yẹn rè, tí n bá ti lọ sí mi ò ní bọ́jà lẹ̀ o. Ẹ mi ìdẹ̀dí tí mi ní kó wá, àwọn èèyàn tó fẹ́ rà wọn ò ní lè ríra. Má ṣe báyìí náà, fún mi ní nǹkan tó máa fún mi kó jẹ́ kí n lọ rajà tí fẹ́ rà náà.
Ìyá ẹ̀.
Ọmọ ẹ̀.
Ìyá ẹ̀.
Ọmọ ẹ̀.
Owó yìí náà ni.
Owó yìí.
Owó yìí ni.
Owó yìí náà ni.
Anyway, ẹ má worry, màá make sure pé mo fún yín léni.
O máa fún mi lẹ́nu?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe. Ọkọ mi, wàá máa rí ṣe, wàá máa rí ná, wàá máa rí lò, ọwọ́ ẹ̀ máa lọ sókè lágbára Ọlọ́run. Ò ṣe é, kí ló máa jẹ? Gbogbo nǹkan tó bá fẹ́, ìyẹn kò sí nǹkan tó mo ti ṣe bẹ̀ kó tó ìwọ ṣáà dárúkọ pé nǹkan báyìí ni mo fẹ́ o, máa ṣe fún ẹ straight.
Ẹ mi ti wà lọlé gan léni.
Ibi ló máa sùn?
Yá, ibà ẹ máa sùn.
Ó yá, lọ lọ clean up ńgbà mi.
No problem.
Wọlé, tó bá ti relax ẹ̀ sì máa sùn oúnjẹ. Pẹ̀lẹ́, máa dìá.
Ẹ ṣé ma.
Ó jókòó.
Yes.
Ṣé ọmọ mi mọ̀ wípé o fẹ́ wá bá mi nílé kó bá mi ṣe iṣẹ́ ilé, kó Bá mi sóúnjẹ bó ṣe sọ pé ó wá ṣe.
Rárá o, kò mọ̀ rárá. Ó kàn wù mí láti wá bá yín tún lè ṣe.
Ọmọ mi ò mọ̀ rárá.
Rárá o, kò mọ̀ rárá.
Okay. Well, mi ò really ní much tí mo fẹ́ ṣe nílé, but kó tó dé yẹn, mo ti set àwọn ingredients mi sílẹ̀ nínú kitchen. Mo fẹ́ ṣe ọbẹ̀ ẹ̀fọ́. Tó bá jẹ́ ẹnìkan náà ló lè ṣe, it's okay. Á wù mí kó bá mi sè kí lè mọ bí oúnjẹ ṣe rí. Bóyá òun poison ọmọ mi ni o, bóyá òun fún lóúnjẹ tó yẹ kó máa jẹ ni o, màá lè mọ̀ tí n bá jẹ oúnjẹ yẹn.
Mọ̀mísí, ṣé ẹ̀fọ́ rírò ni àbí ẹlẹ́gùnsí?
Ẹ̀fọ́ ẹlẹ́gùsí ni. Ẹ̀fọ́ ẹlẹ́gùsí, gbogbo nǹkan dẹ̀ ni mo ti set síbẹ̀. Edé ni o, panla ni o, everything ló máa fi sí. Ó máa ṣe bó ṣe yẹ kó ṣe. Cause mo fẹ́ taste bó ṣe yẹ kó máa taste ni. Taste ni.
Ẹlẹ́gùnsí. Tí n bá dé kitchen tán, tí mo ṣe ẹ̀fọ́ ẹlẹ́gùnsí yẹn, tẹ́ bá jẹ ọ́, ẹ máa fi kọ́ lé mi kiri ni, torí ẹ̀ ti láìkẹ́ jù.
Ìyẹn dẹ̀ máa ga gan-an. Ṣó dáa kémi àti ọmọ mi ká bẹ̀rẹ̀ sí ní pè é lọ́tùn lósì?
Mo ṣe èmi àti ẹlẹ́bí. Tí bá tún wá ṣe ẹ̀fọ́ yẹn tán, màá wá bọ́ sí kitchen, màá tún gbogbo ẹ̀ ṣe, màá tún wá sí sitting room mi, màá dust everything tó máa fi wà okay.
Yes, thank you, my dear. Ṣé o?
All right, ma.
Rọra o. Ọmọ ṣáà dẹ̀ líle, yàtọ̀ sáwọn ọ̀pá mi ikú. Ṣe bí èèyàn kan ló bí lè? Wọ́n máa kọ ọmọ yìí, ó máa gbẹ̀kọ́ o. Ọkọ mi. Mo lálàá kan sí ẹ o. Àlá yẹn dẹ́rù bà mí. Ìwà àtẹ̀yàn kan, ẹ bẹ̀rẹ̀ sí ní fa nǹkan kan, ẹ bẹ̀rẹ̀ sí ní fa nǹkan kan, ẹ̀jẹ̀ ń ṣàn. Ah, wàhálà ti pọ̀ jù náà àlá yẹn mú ẹ. Ah, ẹ̀ ń ṣera yín léṣe, bẹ́ẹ̀ ṣe ń gúnra yín, lẹ̀jẹ̀ ń jábọ́, lẹ̀jẹ̀ ń ṣe mọ́ ní kí ló dé Ọlọ́run? Kí ló dé? Ẹ̀ ń dùn kankan mọ́ra yín lọ́wọ́ ni o. Mo ṣe ní kí n pè é.
Mọ́mì, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ.
Ẹ́.
Àlàyé já náà.
Ha.
Òótọ́ lèmi àti ẹnìkan jọ ń fa nǹkan mọ́ wa lọ́wọ́. Ṣé rí kinní yẹn dẹ̀ rèé, mo dẹ̀ nígbàgbọ́ pé èmi ni kinní yẹn tọ́ sí.
Emmanuel, mo fọlọ́run ọba bẹ̀. Mo fi Ọlọ́run ọba bẹ̀. Bó ṣe ń sọ pé wà á tẹ̀yàn kọ́kọ́ jọ ń dùn kankan yìí, ó dẹ̀ jọ ọkọ mi. Ìwọ ò ṣe jọ̀wọ́ nǹkan yẹn fẹ́yàn yẹn. Jẹ́ kó máa mú lọ. Kò sí kankan nínú ayé yìí. Kò sí kankan nínú ayé yìí. Kí ni bá a lè máa fẹ́ máa bẹ́ẹ̀ dùn tí ò ní tó ò ní dọ́pù dọ́pù ìlọ́po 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 ẹ̀? Kó lóun ti ṣe fún ẹ, oníṣẹ́ gidi lọ́wọ́, owó ń wọlé, gbogbo nǹkan ẹ ló ń lọ létòlétò. Ìwọ bá yàn dá nǹkan yẹn fún kó máa mú lọ, wàá rí mi. Má bẹ́yàn dùn nǹkan. Ilé ayé gbẹgẹ́, ilé ayé tó wọ́n yẹn gbẹgẹ́. Báwo la ṣe wá fẹ́ ṣe báyìí tí èèyàn mẹ́ta tó máa dúró ní méjì méjì?
Ṣé rí mọ́mì, ẹ má wọrí, ṣé ti yé ń bẹ̀, èmi á wo nǹkan tí mo lè ṣe sí i, màá gbìyànjú ẹ̀, Ọlọ́run á dẹ̀ fún mi ṣe.
Ó ṣe ọkọ mi, wá nǹkan ṣe sí o. Àlá tí mo lá yẹn kò ṣàlá kékeré o. Àlá tó ń dẹ́rù bàyàn ni o. Nínú àlá yẹn ẹ̀jẹ̀ ń lọ báyìí ni, àgbàrá ẹ̀jẹ̀ ń ṣàn. Èmi ò dẹ̀ fẹ́ fojú sunkún ẹ, ọkọ mi. Mi ò fẹ́ fojú sunkún ẹ. Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ kí n fojú sunkún ẹ.
Ẹ Ọlọ́run jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sáwà.
Mo mọ̀ pé wàá wá nǹkan ṣe sí bó ṣe ń sọ yìí.
Bímpé, Bímpé, tó bá sọ fún mi pé màá tún padà pàdé ẹ̀.
Bímpé, èmi ni màá fẹ́ ẹ. Kò lè gbà ẹ́ mọ́ mi lọ́wọ́. Kọ́sí mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, ó lóògùn fún ẹ ni.
Love her so much.
Èmi gangan ni dè máa fẹ́.
Bímpé.
Abẹ́ bó ti lóun kò jẹ́, mo nígbàgbọ́ pé ìwọ ni màá fi ṣàyà. I know you are meant for me. You are for me, I'm for you. Bó lè ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ wo ẹ̀yin guys, ṣe rí ẹ̀gbọ́n tẹ̀ ń wò yìí, bigger bros mi ni, ẹ̀gbọ́n mi gangan ni o, kò ń ṣe pé àtọ̀húnrìn wa o. Ó yẹ ń bẹ́ẹ̀ gbẹ́lẹ̀ ṣe ń wò wọ́n yẹn, àwọn náà rugged gan, àmọ́ rugged tí wọ́n gbà tán wà ní school ni, ṣe understand? Àmọ́ máa jẹ́ kó yẹn pé ẹ̀gbọ́n yín ò mọ̀yán, àwa mọ̀yàn, àwa báyàn ṣe àsúnmọ́yàn, kò yẹ yín bẹ̀ yẹn. So ìyà kan wá ń jẹ wọ́n, bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, ìyà ń jẹ wọ́n gidi gan, àmọ́ kò ń ṣe ní aspect pé ọ̀rọ̀ olówó dé, ẹnìkan ló fìyà kan jẹ wọ́n. Mo á sọ fún wọn pé àwọn kan wà tí wọ́n lè bá wọn kọ̀yà, bí mo ṣe ní kí wọ́n máa bọ̀ nìyẹn.
Ṣó ti rí mi rí?
Rárá, mi rí yín rè.
Why you dey talk like say you don't know us tey? You dey form familiarity. O jókòó síwájú àwọn sọ fún wa pé àwọn eléyìí, àwọn guys mi. Nǹkan tẹ́ bá bá wa gangan, òun ni kẹ́ sọ.
Rárá, ẹnìkan ló introduce mi náà sí yín, so ìgbà tó dẹ̀ introduce mi sí yín.
Sórí, fi ara balẹ̀ o. Sórí ibi tó wà yìí ni wọ́n ń pè ní ilé àrùn tí wọ́n ti ń jẹ́wọ́ kú o. Tó bá ṣe máyàmáyà, ò ní láìkara ẹ̀. Ṣó ti gbọ́?
Ẹ àgbà ìlú wa bí báyìí yóò fẹ́ ariwo ẹ̀bà tí mo jẹ́ ò tó mi rárá. Ẹ farabalẹ̀. Kí ló fẹ́ ká ṣe fún yín? Ṣé ká tọ́sọ ẹ̀ ní àbí ká pa á?
Mi tiẹ̀ mọ bí mo ṣe fẹ́ sọ̀ǹgbà tẹ́tẹ́ tí sọ pé kí n máa ṣọ́ ọ̀rọ̀ sọ. Ẹ̀gbọ́n wọ́n ní ṣé kí.
Bro, no. Ẹ mọ̀ tí mo fẹ́ ṣe rí, mo fẹ́ kẹ́ bá mi dín pẹ̀lú ẹ̀ débi pé ẹ bá mi mú dé ẹnu lẹ̀kùn ọ̀run báyìí, ẹ wá sílẹ̀kùn ọ̀run, ẹ fi hàn á, wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́rùn. Oyin, ah, mi fẹ́ kẹ́ pa torí ní tá à ń sọ, ìyà tó fi jẹ mí kálẹ̀yìn ló fi jẹ ni bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ nílò one minute ẹ máa fi dín pẹ̀lú ẹ̀. Ọmọbìnrin tí mo fi gba ayé mi, tí mo fi ṣe wàhálà fún, tí mo love látòrí dé sálẹ̀, tí mo fi gbogbo ẹ̀mí mi tí mo fi lé, ó dé gbà lọ́wọ́ mi. Ẹ ẹ̀yin náà ìwọ orúkọ bẹ́ẹ̀, obìnrin sẹ́ love, kẹ́nìkan dé gbà lọ́wọ́ yín lọ́sọ̀kan orúkọ, ó gbà lọ́wọ́ mi ni. Ẹ̀yin náà ìwọ, kò ń ṣe love lásán, kò ń ṣe ìfẹ́ lásán. Mo tún kú nítorí ẹ̀, mo tún gbà ikú ẹ̀, mo tún gbà kú díẹ̀ ló kú kẹ́mi gan gbà òun lọ. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ rẹ kó nǹkan ọ̀run ló yẹ kó máa gbé, kò ń ṣayé. Èmi lọ́lọ́run ló tí mo fi yọ kí èèyàn wá wò sùsù kó gbarú ẹ̀ lọ́wọ́ mi. Ẹ wo, mo fẹ́ dé pẹ̀lú ẹ̀ gan ni o. Ṣé mọ ìyà tó ń fi jẹ Samuel Doe ní Liberia? Irú ẹ̀ gan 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 ni mo fẹ́ kẹ́ fi jẹ. Tó bá dé stage kan, èmi kan wá decide pé ok, ẹ bá mi pa, àbí tẹ máa pa tí ò ní gbélé ayé mọ́, cause mo fẹ́ kí òun gangan kó mọ̀ pé mi ni mò ń fìyà jẹ òun, then ìyàwó tó gbà lọ́wọ́ mi kó rí mi kó mọ̀ pé mi ni mò ń fìyà jẹ òun. Ah, wọ́n fẹ́ cheat mi ní náà.
Ó bá ní ká tọ́jú ẹ̀, a máa mú, a máa tọ́jú ẹ̀. Tọ́jú tán fún Samuel Doe ní Liberia ó kéré. Tí àwa bá tọ́jú ẹ̀, ìwọ gan inú ẹ̀ máa dùn. Tí a bá dẹ̀ máa tọ́jú èèyàn, a máa ń charge ₦1 million. Tí a bá máa pa, a máa gba 1.5 million. So if you are combining the two services, then you are paying us ₦2.5 million cash on delivery, not check on delivery. Do you understand that?
Ah, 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 ah. Ẹ jẹ́ ká máa sòótọ́, ẹ jẹ́ ká wá sí i sí ẹ̀. Ẹ̀gbọ́n, ṣe rí owó tẹ̀ ń sọ yìí, ó kọ́lé sí Ṣàngó, 500 lórí ẹ̀, a máa fi ralẹ̀ ní ilẹ̀ 300 wà ń gbà míì, a fi ralẹ̀ ṣá. Ṣe wá rí 2 million orí ẹ̀, ìyẹn gangan la máa fi ṣe foundation tá a máa fi ṣe tó lé. Ẹ wo, ẹ bá a mú wálẹ̀.
Shut up! Don't go punch your papa, you dey craze, you wan die? Òkú apá ẹni, kí ló ṣe ẹ́? Báwo tó bá sọ lẹ́nu náà?
Ọ̀la ẹ̀ mú wálẹ̀. Ṣé mo pé mo sọ fún ẹ lẹ́ẹ̀kan? Sórí tí ó bá ṣe pé ẹni tó ń bá wa sọ̀rọ̀ yìí ó jẹ́ ẹni tó ní mánà ni. Ṣọ̀rọ̀ sàn, tá a bá fẹ́ ṣiṣẹ́ tiwa, a máa ń béèrè ọjọ́ orí ẹni yẹn. Tó bá jẹ́ pé ọmọ ọdún kan, 1 million ni. Tí ẹni yẹn bá ti pé 36 years láyé, which mean pé 36 million la máa gbà nìyẹn. But torí pé ẹni yìí sọ̀rọ̀ bẹ́ni tó lórí pípé ló ṣe ṣe ní 2.5 yẹn. So kò fi ara balẹ̀ gan. Tí yóò bá wá ṣọ́ra, ò ní lọ pé ń bíbà. Ṣùgbọ́n ṣó ti gbọ́?
Ẹ máa ma mo wà pẹ̀lú, kò sí àwọn.
Surely, a jẹ́ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. That is it.
Problem,
Ẹ̀gbọ́n, iye tán sọ yẹn náà wà òkè.
Ẹ bro, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ṣe rí ìyà tó bá ń jẹyàn, kò yẹ kéèyàn rojú owó kan là máa ná lórí ẹ̀. Ó ti yín, ẹni tó bá máa cost mi ni máa ná láti fi kọ́ ìyá ẹ̀. So owó yẹn máa san. Ẹ ah, máa san.
You are game.
Yeah.
Don't deal.
Yeah. No problem, the job is done.
Ṣé òun mọ́tò tó máa lò ní ìwà ìyàwó ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ló nìyẹn sí wàhálà pé níbi tẹ́lẹ̀ wà tí àwọn ẹ̀ next day bí tó wà lọ pariwo tó wà lọ ṣí òun tó ti rí iṣẹ́ Spartacus wà ló wà.
Oh, mọ́tò ẹ̀ ló ń wò pé a máa filẹ̀ sí bíbá yá mi. Má wọrí, àwọn tó ní mọ́tò ẹ̀ wọ́n máa wá bẹ́ẹ̀ gbé.
Ta ló pariwo?
Mọ́mì, ẹ ká sọ ma. Ẹ jọ̀ọ́ mọ́mì, ṣé ẹ rántí face mi ni? Ẹ wò ilé wa wà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lójú rẹ̀ lóṣì. Èmi àti bí pé wọ́n ní àjọ lọ sí same school, same university. Ẹ mọ́mì, bí mo ṣe ń bọ̀ ní ọ̀sán yìí, Ìkẹjà ni mo wà. Mo wá fẹ́ rí ara mi. Àti wọ́n rí ara mi tó ti wá rí. Wọ́n á rí pé àtàwọn guys mẹ́ta kan pẹ̀lú guy kan náà, ìyẹn náà ṣe irun báyìí ó pọ̀. Wọ́n fi mọ tẹ́lẹ̀ wọn wọnú mọ́tò.
Dáràn.
Mọ́mì, ó yẹ kí n protect wọn ni, àwọn mi ò ní kankan lára mi fi protect ara mi.
Mo dáràn o, kí ni kí n ṣe o?
Ah, but mọ́mì, mo trace wọn débi tí wọ́n gbé wọn lọ. Mo mọ̀ bẹ́ẹ̀.
Hello DPO. Mrs. Martins ló sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ tó lọ lọ́wọ́ nínú kọ́kọ́. Mrs. Martins, wọ́n sọ pé wọ́n kidnap ọmọ mi. Ẹ wọ́n náà èèyàn mẹ́fà.
Àwọn guys ẹ mẹ́ta ni wọ́n.
Èèyàn mẹ́ta, àwọn èèyàn mẹ́ta. Ẹ jọ̀ọ́ fún lọ́wọ́ ọlọ́pàá, ẹ jọ̀ọ́ tó lọ lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ lọ́wọ́, ẹ ní ṣòfò, ẹ jọ̀ọ́ tó lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ṣeun fún mi. Kí ló dé tí màmá yìí ṣe báyìí? Ẹ́ okay.
Sheriff, ọkọ mi, wà á rọ́mọ ránṣẹ́ jọ torí Ọlọ́run bá. Ìjọ wo ló rí Emmanuel last? Wọ́n wá gbéra báyìí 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 báyìí, bàbá mi lọ sí ọ̀dọ̀ ẹ̀. Báwo ti rí báyìí? Sọ fún wípé mo ní ó pè mí immediately. Ọ́ ìwà àti ẹ̀kẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi báyìí báyìí. Tó bá sọ pé mo ráyè lẹ́yìn. Wá sọ́dọ̀ mi ọ̀fẹ́ lọ́la. Ó ti pé fóònù ẹ̀ o. Mo ti jí láti dájú, mo ti ń try nọ́mbà ẹ̀. Kò lọ. Ó tiẹ̀ máa tún bẹ̀dà rí ìdí láìpẹ́ ìsìn. Kò pé mọ́. Kò bí kẹ̀. Àtúntò máa try, ó tún wà switch off. Irú wàhálà wo nìyẹn? Mo dẹ̀ mọ̀ bóyá wà yẹn, bóyá wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ àbí nǹkan kan tó wọ́n mú orí inú tiẹ̀ tọmọ kékeré bá ti wà ní táwọn ọ̀rẹ́ wa, ó máa wà kárí ìdèwé. Ẹ́ kò ṣe ẹ ẹ ṣáà o ti yí ẹ bí mo ṣe fẹ́ kó ṣáà ṣàlàyé fún un. O ṣe ọkọ mi, o ṣe, o ṣe, o ṣe, o ṣe, o ṣe gan, o ṣe, mo dúpẹ́, o ṣe.
Hands up, everybody! Now! Yes! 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 Hands up, everybody! Hands up! Hands up, everybody! Hands up, everybody! Ọlọ́pàá, ọmọ tí mo sọ fún yín tó jẹ ògùn láyà tiẹ̀ ni. Oya, drop the gun. No! I said drop the gun! No! Listen, kàkà tí màá fi drop bọ̀ ọ́ mi, má pa, má dẹ̀ para mi. No! Ah! Shit! Wait, wait! Don't do that! No, no! Don't do that! Drop the gun! No! Come on!
My dear, ṣé orí nǹkan tí mi ń sọ nìyẹn? Ìgbà tí mo wà ní Amẹ́ríkà tó ń pè mí, tó kàn ń disturb me all the time lórí ọmọ yìí, kí ni mo sọ fún ẹ? Mo ní kó farabalẹ̀. You see, ṣé orí okun ò kì í wò roro ká wà roro. Tí àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ ńgbà míì, yàtọ̀ sí pé ká máa gbàdúrà, ká dẹ̀ máa fi ọgbọ́n ọgbọ́n díẹ̀ díẹ̀ tọ́lọ́ fún wa ká máa fi tó kí ó ní gbogbo nǹkan fún wa yọrí sí dáadáa. You see, nítorí pé àwa ti délé ayé yìí ó ti ṣe díẹ̀. Àwọn òrírí ayé tá a ti rí la fi mọ̀ yìí pé tí nǹkan bá ń lọ bó ṣe ń lọ yìí, ibi dáadáa ló máa bọ́ sí. Ìwọ náà wò báyìí nísìn, ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ní òun náà ni, nítorí pé a ti kọ́ wípé àwọn ọkùnrin méjèèjì tí bí yẹn wọn ò ṣọkọ ẹ̀, òun lọ́lọ́run ṣe ṣe this gentleman.
Ah, in fact, inú mi dùn, ayọ̀ mi kún.
Ẹ wo gbogbo ìgbà tẹ́ wà lamẹ́ríkà tí mò ń pè yín, ṣùgbọ́n ẹ̀ pé òkè fẹ́ wálẹ̀. Gbogbo ẹ̀ sún mi ń gbà yẹn, ṣùgbọ́n ẹ ṣáà fún mi courage pé kí n má worry o, gbogbo ẹ̀ máa dáa, gbogbo ẹ̀ máa dáa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wo, Ọlọ́run àṣeyín lọ́rẹ̀ ara yín.
Àmín mọ̀ ni.
Lágbára Ọlọ́run, ẹ máa dúra yín gbó gbó gbó, ṣẹ gbọ́.
Ẹ báwo wá ní ọkọ ìyàwó? Ṣé date tá a mú yẹn, ṣé àwọn àna mi náà ti kọ̀ǹkọ̀ sí?
Ẹ ṣe mi, mummy, mo dúpẹ́.
No, jókòó ẹ, jókòó ẹ, jókòó ẹ.
Ẹ ṣe sá. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé date yẹn gangan gan, on the 25 of May yẹn, in fact, òun làwọn ọmọ mi náà fàtàn dáde fọwọ́ sí.
You see? Kò sí wàhálà.
Olúwa ṣeun.
Ayé àyè yìí, ayé anamọ́nà yìí. Ẹ wo ẹ̀yin ọmọ mi, sinimá tí ẹ wò tán yẹn, ẹ̀kọ́ wo ló kọ́ yín?
Sir, ó kọ́ wa pé ká máa ní sùúrù ni, sir.
O rò bẹ́ẹ̀?
Ẹ sir.
Ìwọ ńkọ́?
Ó ní ká máa ní sùúrù ni, sir.
Ó ní ká máa ní sùúrù.
Bẹ́ẹ̀ ni, sir.
Òótọ́ ló dáa kéèyàn máa ní sùúrù, ṣùgbọ́n sinimá yìí kò kọ́ yín pé kẹ́ máa ní sùúrù, ó kọ́ yín pé kẹ́ gbà fọlọ́hun, ó kọ́ yín pé kẹ́ gbà kádàrá. Ẹ wo àwọn ọmọkùnrin méjì yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà, wọ́n bẹ̀rẹ̀ sí ní lura wọn, wọ́n wá para wọn nítorí obìnrin kan ṣoṣo. Now, ṣé wá rí bí ọmọbìnrin ọ̀hún gbàgbà, ó eventually fi ọkọ míì tó tún mú wálé tí wọ́n ṣàdúrà fún, tó ṣe ìyàwó pẹ̀lẹ́ lómi tí àwọn ọmọkùnrin yẹn ti gbé o. Ẹni tó bá torí obìnrin kú ni o, ẹgbẹẹgbẹ̀rún obìnrin máa kọjá lórí sáré ẹ̀. Ẹ wo bí tí wọ́n yẹn dé láì fún ọ sí báyìí. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin náà wá ń jà lórí obìnrin. Now, ọmọbìnrin yẹn, ṣó o rò pé bóyá ó love ẹ ṣá?
Sir, ó love me, sir, nítorí gbogbo àlọ́ máa fi sọ fún mi pé òun love me, òun love me.
O rò bẹ́ẹ̀?
I'm sure, sir.
Ìwọ ńkọ́?
Ó nífẹ̀ẹ́ mi, sir. Ojoojúmọ́ máa ń rí lójú ẹ̀. Ó lè máa sọ fún mi pé "I love you." Adéṣe wòlé fi mí ṣeré, daddy.
Ẹ̀ẹ́n? Ẹ̀yin ò mọ̀ pé ajá kì í rorò kó pójúlé méjì? Kò possible, kò possible fún obìnrin ẹyọ kan ṣo báyìí kó gbé ẹ̀yin ọkùnrin méjì sínú òrùlé kan náà. It's not possible, kò possible. Ẹ̀yin méjèèjì náà wá jọ ń drag níta, yín fà, ẹjọ́ ń fà mọ́ra yín lọ́wọ́. Ẹ jẹ́ kí n sọ kí nǹkan fún yín, tẹ́yin náà bá kú báyìí, máa kúkú giver ni. Ẹni tó súnmọ́ yín jù, best friend yín ló máa eventually lọ fẹ́. Ẹ wò ó, kì í ṣe ẹ̀yin nìkan, ó máa kọ́ gbogbo àwọn tó ń wo sinimá yìí lọ́gbọ́n ní pé kí gbogbo wa pátá ká gbà kádàrá. Now, advice tí màá fún ẹ rè sórí ọmọbìnrin yẹn, ìjọ tí ó bá ti pè é, ó gbọ́dọ̀ gbé call ẹ̀ mọ́.
Okay, sir.
Ó gbọ́ mi? Ìjọba bá ti pè ìwọ náà, ìwọ náà má gbé call ẹ̀ mọ́, nítorí pé ọmọbìnrin yẹn kò love ẹ̀yin méjèèjì, ó kàn tán yín ni. Mi ò dẹ̀ gbọ́dọ̀ rí yín kẹ́ tó jọ drag nǹkan kan mọ́. I repeat, mi ò gbọ́dọ̀ rí yín kẹjọ jà mọ́. Ẹ gbọ́ abẹ́ dáhùn, kò jù bẹ́ẹ̀ lọ.
This is for the ladies. I saw better where you head.
Hey, Olamide is here. Sugar boy, you be one day, yeah. Aye, put that tunes in the building. I hear the cabas herself, yeah. Yàrá on top. She love me, she give me yàrá on top. Hey, my baby give me yàrá on top. She love me, she put on yàrá on top. Yeah. Come on, yàrá on top. She love me, she give me yàrá on top. Hey, my baby give me yàrá on top. She love me, she put on yàrá on top. Yàrá on top.
Ṣe animaṣàwọn ọmọ ṣàlẹ́wà ó kọ́ nice ní kò ń ṣolóṣù kò ṣe sáré wa ká má fọ̀rọ̀ gùn àwọn alágbọ̀rọ̀ dùn wọ́n láwọn kan ṣe sóló fún àwọn kan máa ń jọlọ̀ jù ó pẹ́. Mi ò ní fẹ́ fi mo dákú ṣeré Saudi. Before they snatch you, let me share pull it loud. Irú ọ̀rọ̀ bá lè yà wọ́n lẹ́nu torí mo sọ̀rí. Jẹ́ kó máa yé wọn pé you're my one and only shawty. Torí tiẹ̀ mo lè jáwé sẹ́nu fòdì, mo lè sáré ṣe wèrè bí àwọn ọmọ ọ̀tá Òṣòdì. Àwọn kan ní ká má fẹ́ra wa, ìyẹn dòdì abẹ́rẹ́ wa lọ́kọ́nà kù wọ́n tó di. Na me be the reason wey God create you for. Na me be the reason wey some girls dem hate you for. One of the reasons wey me I dey date you for. Na because na your side I want to date you for.
Yàrá on top. She love me, she give me yàrá on top. My baby give me yàrá on top. She love me, she put on yàrá on top. Oh, yàrá on top. She love me, she put on yàrá on top. My baby give me yàrá on top. She love me, she give me yàrá on top. Oh, yàrá on top.
Tó nǹkan ló ń sọyàn dáhùn. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́ fún mi.
See now, ó mọ bó ṣe ń ṣe mí lára jẹ́ tètè làwọn má dé torí yẹn wá lọ máa fi mí ṣeré bíi sound. Baby girl, you are the fact, it go better make I face you. Top of the chat, now the spot where I place you. You be like talent, you go be like say I waste you. If I go mistakenly take another girl replace you. Ah, Ọlọ́run má jẹ́ ká race you. I can't even imagine another guy that can raise you. Báwo ló ṣe máa rí lára?